Ẹ já máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Àṣírí ikú Destiny Boy, ó dàbí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri nígboro lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àṣírí ikú tó pa Destiny Boy, ọmọ kékeré olórin ìràwọ̀ tó ṣẹ̀ jáde láti kékeré ló ti gbégbá orin. Ó fúnra rẹ̀ ní Destiny Boy torí pé ó ti mọ̀ pé ọmọ ológo lòun máa jẹ́. Wọ́n lórúkọ tó bá wùyàn, òun náà ní kólúwa ẹ̀ kó máa pera ẹ̀. Àṣírí ikú tó pa Destiny Boy, oríṣiríṣi làwọn èèyàn ń gbé kiri, ṣùgbọ́n ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ òun làwọn fẹ́ mú jáde fún yín. Tẹ́ bá gbọ́ níbí àṣírí ikú tó pa Destiny Boy, nǹkan báyìí ní ọ̀tọ̀ ní nǹkan táwọn yẹn máa sọ. Tẹ́ bá gbọ́ lápá bí àṣírí ikú tó pa Destiny Boy, nǹkan báyìí ní ọ̀tọ̀ ní nǹkan táwọn yẹn máa sọ. But ó láwọn kókó àṣírí méjì kan tó jẹ́ pé méjì yẹn ló fẹ́ fi ara pẹ́ra wọn. Ibi tá à ń lọ lórí ètò ní dèdé àsìkò yìí nìyẹn. Ó dìpẹ́ lórí àsìkò tí ó bá bá yín. Ẹ̀yin tó bá jẹ́ pọ̀sán ló bá yín, akínpẹ́ káàsán o. Ẹ̀yin tó bá jẹ́ pé àárọ̀ ní lọ́dọ̀ tí yín, akínpẹ́ káàárọ̀ o. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ọwọ́ ìrọ̀lẹ́ ló bọ́ sí náà, akínpẹ́ kúrọ̀lẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ mi. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín. Tó olórí àwọn sàbí àyè ẹnìkan ní kẹ́ ẹ fàyè gbẹ̀ngbẹ̀ sókọ yín fúnra yín ni.
Rárá.
Ẹ fàyè gbẹ̀ngbẹ̀ àwọn yẹn tí a wá rẹ́jísà worldwide.
Ẹ àwọn tí wọn nìyẹn lọ́dọ̀ tèmi ayé wò wọ́n.
Ẹ kí àwọn ará lè wá.
Ẹ pé k1 tá ní kí lórúkọ yóò ní Wàsíù Àyìndé máa ṣá.
Ok, wàhùn.
Ẹlẹ́lónìí ọba orin.
Ẹlòmíì ò lè araba ń bí.
Araba ń bí.
Ok.
Ẹlòmíì bá ẹ tó ń fún yàn lábàrà lórí.
So àyè gbẹ̀ngbẹ̀ yẹn kí yẹn máa wá látọ̀dọ̀ tèmi.
Látọ̀dọ̀ tí.
Ó ti tán, torí mi ọmọ ìsáyé bọ̀bọ̀, àyè gbẹ̀ngbẹ̀ lèmi mú.
Ẹ kó wa látọ̀dọ̀ tí àtàwọn tíya.
Àtàwọn tíá, àtàwọn tíá náà.
Tíya náà.
Tó ẹ kí àwọn ará ilé kan ní ọ̀pá àti dé.
A kí gbogbo ilé pé a kú ọjọ́ àjọjọ tòní o.
Adúpẹ́. Àdúpẹ́.
A kí wa pé ó tó jọ́ mẹ́ta díẹ̀. A dúpẹ́ fún rẹ̀ ọ̀fẹ́ tá a tún rí gbà lọ́jọ́ tòní o.
Adúpẹ́.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí gbogbo ilé pátápátá, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa lẹ́nu iṣẹ́ yín ní nílé yín níbi tí ẹ bá wà. A kí wa pé a kọ́ àṣà láti apá àbí àti ẹ tẹ́ bá padà wò lórí Facebook àtòrí YouTube. A kí gbogbo yín o. Ẹ ṣeun, ẹ kú fẹ́ tí ẹni sí wa ní gbogbo gbà. Abímbọ́lá Ọlágbájú lórúkọ tèmi tùgbẹ́ mọ̀ sí ayé bọ̀ bá tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs.
Gẹ́gẹ́ bí ṣe wà.
Lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin ará lé, ibi tí à ń lọ a ti sọ fún yín lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Mo dẹ̀ ń sọ kinní kan ní ọ̀sẹ̀ tó kọjá ń jẹ́ òní. Mo ní iléeṣẹ́ kan bẹ tó jẹ́ wípé à ń kí wọn kú ìmúrasílẹ̀ láti jẹ́ pé wọ́n máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Òun náà ni iléeṣẹ́ tó jẹ́ pé nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń kọrin kan gbà kan pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilé wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ pẹ̀lú àdá wọn ní kò tí ì pé. Iléeṣẹ́ More Agro, iléeṣẹ́ More Agro Farms, ó pín sọ́nà méjì. Ìkan ní More Agro Farms, ìkan náà dẹ̀ tó wá tuntun jẹ́ pé mọ́ ẹ má tiẹ̀ tí ì jẹ́ kí n bẹ̀. Kókó tó wà ń bẹ̀ ni pé iléeṣẹ́ More Agro Farms, wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí láìpẹ́ láì jìnnà. Mo kàn ní káfíyẹn ṣe awareness sílẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn kẹ́ ẹ lè mọ̀ pé new advert alert tí ó ń bọ̀, iléeṣẹ́ More Agro Farms, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ní àwọn ilẹ̀ sí gbogbo àwọn state tó wà ní Nàìjíríà. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n fi àwọn ilẹ̀ yẹn ṣe ju pé wọ́n fi ń ṣe iṣẹ́ ọ̀gbìn, ìyẹn agriculture. Wọ́n wá ti ń ta àwọn ilẹ̀ fún àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ní interest, but ilẹ̀ tó kéré jù tẹ́lẹ̀ rà lọ́wọ́ wọn náà ní éka 1, torí pé ilẹ̀ tó fi ń dáko ni. Éka 1 tẹ́ bá wá rà lọ́wọ́ wọn yẹn, ẹ̀yin lẹni éka yẹn, bẹ̀tí iléeṣẹ́ wọn ni yóò máa bá yín dáko sí lórí. Gbogbo àwọn èrè oko tó bá ti ń wá ọ̀dọ̀ yín lówó yẹn ó máa wá, ilẹ̀ yín sì máa máa remain níbẹ̀. So mo kàn ní kí n alert yín sílẹ̀ kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣe nílé iṣẹ́ wọn ni. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé wọ́n ti dé sí orí ètò.
Pé wọ́n káàbọ̀ lọ́tún, wọ́n káàbọ̀ lọ́sì. Akí ìyá ẹgbẹ́ wa, matron wa, akí lọ́lí mama, akí mama olóyè rẹpẹtẹ, akí ginger, akí God sent, akí mama tó jẹ́ pé olóyè rẹpẹtẹ ni wọ́n. Akí lọ́lí mama o pé wọ́n káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò. Bákan náà, senior prophetess Mama J, wọ́n ti wọlé sórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Akíyìn o pé káàbọ̀. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀. Akísànù wa, Mrs Abraham Ìlọ, ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnayẹsẹ ọ̀kẹ́ òjò rédíò.
A kí wọn káàbọ̀.
Akíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú. Bákan náà la kí Mr Moses D1 láti France.
A kí wọn káàbọ̀.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò. Alájà Dáúdù, ìyá àdínní wa. Bákan náà la kí Mrs Ọmọwá láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Tó báwọn yẹn bá tó ṣe ń wọlé, a máa fi tó yín létí, ṣùgbọ́n kókó ibi tá à ń lọ lórí ètò àti já yín sí, a dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ já polówó ọjà bíi méjì, lẹ́yìn ìgbà yẹn ká wá bọ́ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Mo rí i pé
Ẹ̀rí kankan.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, a kí n pé ẹ káàbọ̀ padà lẹ́yìn tí a ti polówó ọjà tán. Tó ibi tí à ń lọ lábala àkọ́kọ́ lórí ètò ayé gbẹ̀ngbẹ̀, mo lérò pé ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí.
Yes.
Ah, ah, ẹ gbágbára lẹ̀.
Kò sí.
Ẹ gbágbára lẹ̀.
Agbára matron náà mò ń lò, yes.
Ẹ ṣe matron náà ni ẹ máa ṣe yes káàkiri sọ̀rọ̀ náà, ẹ máa ṣe yes, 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 yes.
Yes kan mo ṣe.
Ẹ̀yin àkójú pé mẹ́ta.
Yes.
Tó ìròyìn kan jáde tí wọ́n ní Portable, wọ́n ló tún padà fojú ba ilé ẹjọ́.
Yeah, ilé ẹjọ́ wọ́n mọ̀ fojú bọ̀ ọ̀rọ̀ tiẹ̀ ni.
Òun náà ló pe rẹ̀ wàhálà wàhálà wàhálà.
Ọmọ tó bá ní pé Ìyá òun ní ìsinmi ni.
Òun náà ní fojú korun.
Kò ní fojú korun.
Ṣùgbọ́n bá a ṣe ń gbọ́, ó dàbí pé wọ́n ní wọ́n tún ti fún ní bẹ́ẹ̀lì. Wọ́n tiẹ̀ lọ́kọrin fáwọn ẹlẹ́wọ̀n, wọ́n lọ́kọrin, wọ́n lọ́ pàfọ́ọ̀mù fún wọn.
Ẹ kí wàá lò náà, ẹ lẹ́wọ̀n lò náà.
So bí yẹn ṣe jẹ́ pa ti Portable nìyẹn. Bákan náà, ìròyìn míì tó jáde lọ́wọ́ ìsàlẹ̀, ìyẹn náà sọ̀rọ̀ díẹ̀. Lára ọ̀rọ̀ tí ó sọ ni pé wọ́n ní Wàsíù Àyìndé K1, wọ́n ló kọ, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ sí àpèrè Àwùjalẹ̀ lọ́tẹ̀ yìí. Wọ́n ní finally, àwọn tó jẹ́ àwọn afọbajẹ ìlú Ìjẹ̀bú, wọ́n ní wọ́n ti ṣàlàyé ìlànà tí wọ́n máa ń tẹ̀lé láti fìyàn jẹ Àwùjalẹ̀ tuntun. Kódà wọ́n sọ débi pé àwọn afọbajẹ Ìjẹ̀bú, wọ́n ní kò sí bí wọ́n ti máa ń pín ìtàn ẹlẹ́dẹ̀, wọ́n ní láéláé pé kò lè kan lèmọ́mù.
Ìmọ̀ọ́mù.
Ọ̀rọ̀ yẹn náà tó fi ránṣẹ́ sí K1, ìyẹn lórí ọ̀rọ̀ tí ó ṣe Àwùjalẹ̀, ó ṣe Àwùjalẹ̀. Bákan náà, ìmíì tún bẹ ní ọwọ́ ìsàlẹ̀ tí a tún rí. Bá a dẹ̀ ṣe rí, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tún mọ̀ nípa ẹ̀. Wọ́n ní tó ìyá kan, wọ́n ló gbé petrol sínú ṣọ́ọ̀bù rẹ̀. Ìyá ló gbé petrol sínú ṣọ́ọ̀bù ní Kwara.
Bẹntiró.
Bẹntiróòlù tí iná fi jó ọmọ mẹ́ta pa.
Bẹntiróòlù.
Ìyá wọn ló gbé bẹntiró sínú Inú ṣọ́ọ̀bù, ṣùgbọ́n ìgbà tó gbaná, ọmọ mẹ́ta ni wọ́n sọ pé ó padà ṣe ikú pa.
ṣọ́ọ̀bù.
Ìyẹn dàbí àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ bí kókó díẹ̀díẹ̀ tá a ná gan lọ́wọ́ òkè. Bákan náà, ká wá lọ sórí ọ̀rọ̀ ti Destiny Boy, ọmọ kékeré olórin tí ó dágbére fáyé níjó ní kò tí ì ju bí ọjọ́ mélòó kan náà lọ.
Àná ni.
Àbá tí ń lọ bí ìjẹta bí ìjẹrin báyìí.
Ṣé ìjẹta ni báyìí?
Ẹ pé ọjọ́ ìpẹ́ lọ. Ìròyìn ní Destiny Boy, ọmọdé olórin tí ó kú lẹ́ni ọdún 22, wọ́n ní nǹkan táwọn àwọn ìròyìn àwọn sọ nǹkan ẹni kí mo sọ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ káàkiri. Àwọn oníròyìn àwọn sọ pé nǹkan táwọn rí rèé o. Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ gbàgbára lẹ́nu Ẹ ìgbéraga lẹ fi ń dà òun.
Ẹ bẹ́ẹ̀ pè mí ni. Aláàjì mọ̀ ń gbọ́.
Ohun àbòsí nìyẹn.
Aláàjì kìlẹ̀ wí.
Àná ló kú lóòótọ́, èmi rò pé ó ti pé bí ìjẹfà ni.
Àná ni.
Ọlọ́run, ìròyìn ní bí àbágbàgbé, wọ́n ní ọjọ́ ìsinmi, ọjọ́ àìkú tó jẹ́ ọjọ́ 18 oṣù kínní ọdún 2026, wọ́n ní òun ní gúdúgbẹ̀ mìíràn tó jábọ́ lágboolé orin nígbà tí ìròyìn kú ọ̀dọ́mọdékùnrin olórin fújì kan torúkọ ẹ̀ Jáfíìsì Adéṣínà, táwọn èèyàn mọ̀ sí Destiny Boy tàbí Destiny Child, tó gbòde kan. Ní ti ọjọ́ orí, Destiny Boy kò ju ọdún 22 péré lọ nípa tọjọ́ orí ẹ̀. Wọ́n ní pẹ̀lú àkọsílẹ̀ tí a rí àti bí òun gan tiẹ̀ ṣe rí àti bó ṣe ń sọ. Bákan náà ni ìròyìn sọ pé òun nìkan ṣoṣo náà ni ọmọ tí ìyá rẹ̀ bí. Bàbá rẹ̀ ló bí àwọn ọmọ mi, ìyá rẹ̀ ń tiẹ̀ wọ́n lọ́mọ kan tí ìyá ẹ̀bí náà nìyẹn. Ọdún 2024 nínú oṣù kọkànlá ni olóògbé Destiny Boy náà di ọlọ́mọláyé, ìyẹn ọmọ tó kú fúnra rẹ̀ yìí náà, nígbà tí ọmọbìnrin tí wọ́n jọ ń fẹ́ra wọn tó bímọ fún un. Kódà nígbà tí yóò ní kí ọmọbìnrin náà á ní kó fẹ́ òun gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ tó tọ́, òrùka dáyámọ́ǹdì ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀n ó ní wọ́n sọ pé ó fún ọmọbìnrin náà. Kí ló pa Destiny Boy? Ibi tá à ń lọ gangan nìyẹn. Lásìkò tí wọ́n fi ń kóròyìn jọ, wọ́n láwọn ò lè tí ì fi di ohun kan pàtó lọ́dọ̀ tí wọ́n táwọn gbọ́ múlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn ìròyìn kan kéde pé ilé babaláwo kan ni ọmọkùnrin náà kú sí. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé ó pọ̀ àwọn nǹkan lẹ́nu nígbà tí ó fẹ́ jáde láyé. Bákan náà ni àwọn kan sọ pé ẹ̀jẹ̀ ló pọ̀ títí tí tó fi dágbére fáyé. Gẹ́gẹ́ bí gbajúmọ̀ akọ̀ròyìn orí Instagram tí ó máa ń tọpinpin Tí bó ṣe kéde ikú Destiny Boy lójú òpó rẹ̀, bó ṣe kéde, ó ní akọrin Destiny Boy ti kú, kí Olúwa tẹ́ sáfẹ́fẹ́ rere. Àmọ́ kò sọ ìdí ikú Destiny Boy, kò sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Bí ìròyìn ṣe jábọ̀ rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká lọ sígboro àti ọ̀rọ̀ tí ìyá tó bí ọmọ náà gangan fúnra ẹ̀, ọ̀rọ̀ tí ìyá náà sọ. Ìyá Destiny Boy sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, ó lóun ti gbà pé Ọlọ́run ní fún ni, òun náà sì ló ń gbà. Àmọ́ kó tó dìgbà yẹn, babaláwo kan bẹ tó jẹ́ porúkọ ẹ̀ ṣe ń popular báyìí báyìí lẹ́yìn tọmọ yẹn kú tán. Nígbà táwọn ọkùnrin kan ń jáde tí wọ́n ń pariwo, "Ọba Ẹ̀dú, Ọba Ẹ̀dú, Destiny Boy gbọ́dọ̀ kú o," meanwhile ó ti kú tán gbà yẹn. Ọba Ẹ̀dú ni wọ́n pe babaláwo yẹn. Bẹ́ẹ̀ ibi tí ọ̀rọ̀ babaláwo Ọba Ẹ̀dú yẹn ti fẹ́ rú yẹn lójú díẹ̀ ni pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa babaláwo yẹn, ó yàtọ̀ sí eléyìí tí ìyá ọmọ yẹn sọ. Tẹ́lẹ̀ bá máa ṣe fídíò, "Ọba Ẹ̀dú, agbára tẹ́ ẹ gbélé ọmọ yẹn lọ́wọ́ ti pọ̀ jù. Hey, Ọba Ẹ̀dú, ń tẹ́ tí ọmọ yẹn sí ti pọ̀ jù, àwọn nǹkan tẹ́ ń fún," torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò ló jáde, bí irú fídíò kan jáde tí ọmọ yẹn kun àwọn nǹkan funfun bíi àwọn kíní àjẹ́ ò àbíjà kíní funfun tó gbé public, wọn ló ṣe ifá. Àwa amọ̀rú ifá yẹn ṣe mọ̀ pé àwọn babaláwo ló lè ṣàlàyé. Lọmọ náà ń jó, ló wọṣọ funfun, ló kun kíní sójú.
Ṣe ṣàlàyé.
Ọmọ yọ sí yín lọ ń gbègbè babaláwo lẹ́yìn abájẹfẹ gbá láyé sẹ́nu tí láti àwọn agbọ́rọ̀ ṣẹ́yìn sẹ́fà lórí rédíò ni.
A sọ̀rọ̀ ọba fún yín.
Ọ̀dà.
Bó tó a sì lóṣù tó ń bọ̀.
Ẹ̀ tó gbá wẹ̀.
Àgbà
Àwọn tiẹ̀ kódà ó sẹ́ méje múrí kan lé. Nígbà tí a rí ọ̀pọ̀lọpọ̀ fídíò yẹn, èmi náà rí ọmọkùnrin yẹn ń jó, ló sá ṣe bí kíní ifá tó gbé kíní ifá rù, tó wọṣọ funfun, tó kun kíní sí gbogbo ara rẹ̀ báyìí, ó ń gbèsè.
Ayin.
Ìgbà míì gan tó bá ń jẹ àṣejẹ lọ́dọ̀ babaláwo yẹn, yóò máa jẹ lórí afẹ́fẹ́ báyìí. Ìgbà míì tí wọ́n bá ń da nǹkan sí lọ́wọ́, tí wọ́n ní kọ́lá kó fọtí lò, gbogbo ẹ̀ ló wà lórí social media. Ibi tó kọ́kọ́ dùn àwọn èèyàn ni pé ẹni tó bá believe nínú pé àjò lòun lè ṣe kóhun tó rí ilé ayé ṣe, àlè against ẹ̀. Bọ̀ gbígbé tó ń gbé gbogbo nǹkan bẹ́ẹ̀ sórí social media, lọ́pọ̀lọpọ̀ èèyàn condemn pé ṣé tó bá fẹ́ jẹ àṣejẹ, àbò fẹ́ lo àgúnmu, àbò fẹ́ ṣe kinní kan, ṣé dandan ni kó wà lórí Facebook kí gbogbo ayé rí i? Torí gbogbo yẹn sáré pé kò sí nǹkan tí babaláwo lè fẹ́ fún lò, aṣọ rẹ̀ á dẹnu, á ṣàṣe gbogbo ìmọ̀ ń ṣó ẹ̀ lórí social media. Bọ́ ibẹ̀ yẹn kọ́ làwa ń lọ. Báwọn kan ṣe ń pariwo "Ọba Ẹ̀dú, Ọba Ẹ̀dú, Ọba Ẹ̀dú, ah, ọmọ yẹn, agbára tẹ́ gbé fún ti pọ̀ ju o, ọmọ yẹn ò gbọ́dọ̀ kú o, Ọba Ẹ̀dú," ọmọ ẹ̀dẹ̀ ti kú already. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀, wọ́n believe pé babaláwo rẹ̀, wọ́n lọ́ba Ẹ̀dú ló ń jẹ́. Wọ́n wá láwọn nǹkan tó ń fọmọ yẹn lò, wọ́n ló ti jọjọ orí ẹ̀ lọ. Wọn kan ní ṣe bí ọmọ fúnra ẹ̀ ló wá agbára lọ síbẹ̀ bẹ́ẹ̀ mọ̀rọ̀ àwọn olórin, bóyá ó fẹ́ lókìkí, ó dẹ̀ ti ní náà. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan-an pé ntọ́mọ yẹn tójú bọ̀, wọ́n ní ló pa nínú táwọn èèyàn sọ. Ṣùgbọ́n nígbà tí ìyá ẹ̀ fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tìyá rẹ̀ yàtọ̀ díẹ̀. Ìyá ẹ̀ ní kinní kan tó ń pè ní òkú òru, ó ní ló pa. Ó wá sọ nǹkan kan tó fẹ́ fara pẹ́ ọ̀rọ̀ Mohbad náà. Ó ti ẹ̀jẹ̀ kérò àwọn ọmọ yẹn báyà, àmọ́ tó ń ṣẹlẹ̀, àmọ́ bíi tí wọ́n ń tojú bọ̀ náà bó dẹ̀ yẹ Ọlọ́run ṣá. Ìyá rẹ̀ ní òkú òru yẹn, àwọn tó tún bílẹ̀ pé kíní jókòó òru, ó ní kíní yẹn máa ń ṣe wọ́n bíi wárápá. Ó ní tí kíní yẹn bá ti wá gbé, ó lóun wá máa ń àwọn máa ń tọ́jú ẹ̀ta rẹ̀, bá ti wá balẹ̀ tán, ó ní yóò àmọ́ ṣe bí ẹni tó ti ní mẹ́ńtà, débi pé wọ́n ní tó wá fẹ́ kọrin orin rẹ̀ gangan, wọ́n ní kò kẹ́ rántí orin mọ́ lórí stage. Wọ́n ní yóò àmọ́ ṣe bí ẹni tó jẹ́ pé ó ti ní mẹ́ńtà. Wọ́n ní gbọ̀bá yá, ara ẹ̀ tó máa yá, tó bá tó dọjọ́ míì, kíní òkú òru yẹn tó máa tún gbé. Wọ́n ló dàbí wárápá tí ó máa pọ̀ nǹkan funfun lẹ́nu. Wọ́n ní tààrẹ̀ tán bá ti fún ní nǹkan lò, tààrẹ̀ bá ti ṣílẹ̀ tán, á máa ṣe bí ẹni tó ní mẹ́ńtà. Ìyẹn ọ̀rọ̀ tí ìyá rẹ̀ sọ nìyẹn. Àwọn tí Ọba Ẹ̀dú, wọn tún pariwo Ọba Ẹ̀dú, Ọba Ẹ̀dú làwọn ń pariwo. Ìyá rẹ̀ wá ní Ọba Ẹ̀dú mú ọmọ yìí gẹ́gẹ́ bí ọmọ. Ìyá rẹ̀ ní Ọba Ẹ̀dú ó ló nífẹ̀ẹ́ ọmọ òun gẹ́gẹ́ bí ọlọ́jọ́ kankan lòun bí pé láì ṣe pé yìí ni mo bí fún. Ìfẹ́ àárín ẹ̀yìn àtọmọ yìí pọ̀. Tọrọ ọba Ẹ̀dú sáà máa ń fún láwọn àjò oríṣiríṣi ló ń tiẹ̀. Ìyá rẹ̀ dẹ̀ sọ pé Ọba Ẹ̀dú pé ó láìkí ọmọ òun. Ó ní kódà gan ìgbà kan wà tára rẹ̀ òyà tẹ́ pé àwọn gbé lọ sílé ìwòsàn, ọlọ́ba Ẹ̀dú ló san gbogbo owó táwọn lò ń bẹ̀. Ṣùgbọ́n táwọn èèyàn ń sọ yàtọ̀ sí tí ìyá ń sọ. Ó ń fún wọn lówó, ìyá sọ. Ó nífẹ̀ẹ́ ọmọ, Ìyá rẹ̀ sọ kọ́mọ̀ bàdé pọ̀n kó ní àbábaláwo ẹ ti fi ṣe bọrí ni o, but àwọn aráàta ní ọba ẹ̀dùn tẹ̀ ń fọmọ yìí ti ń pọ̀ jù, ọjọ́ orí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn míì sọ pé ṣé bọ́mọ ló lọ bàbá ẹ̀dú òun lọ́mọ tó bá lọ, bóyá ó fẹ́ lókìkí àbò fẹ́ lówó ni ní kókó ṣá. Bí ròyìn kan ṣe ń sọ pé ọba ẹ̀dú ń tẹ̀ fọmọ yìí ló pọ̀ jù, bẹ́ẹ̀ níyà rẹ̀ sọ pé n tó pa nǹkan bí òkú òru wárápá ni, pé ó dẹ̀ tó dàbí pé ó máa ń ṣe bí ẹni tó ní mẹ́ńtà. Èwo làbá tẹ̀lé ní ọ̀rọ̀ méjèèjì tó wà social media pọ̀ gan tán sọ o, ṣùgbọ́n méjì tí a rí pé wà wájú ń bẹ̀ òun náà ní táwọn èèyàn ń sọ pọ̀ ọba ìlú àti ilé tí yẹ sọ tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Níta ní kánú gan wà ń pọ̀rọ̀ Destiny Boy nìyẹn.
Èmi àkọ́kọ́ bẹ̀rẹ̀ níbi lápá àti mọ̀mọ́ ìyá Destiny Boy tó ń sọ wípé ọmọ ohun tó máa ń ṣe ó máa ń dàbí wárápá. Ìbéèrè tí èmi àkọ́kọ́ béèrè ni wípé ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ, tó bá jẹ́ pé lóòótọ́ ni, ìyẹn já sí pé ìsìn kọ́ ni nǹkan bẹ́ẹ̀ ti máa ń ṣe ọmọ wọn.
According to bọ́n ṣe sọ, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ta ni wọ́n ké gbàjẹ́ sí?
Wọ́n lọ gbé jáde, wọ́n náà máa gbé jáde lọ tọ́jú.
Nǹkan tí èmi kàn kọ́kọ́ sọ ni wípé kí Ọlọ́run bá kó bá wa tẹ Destiny Boy sí afẹ́fẹ́ rere gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ṣùgbọ́n ìwà ọwọ́ wa ni ó jẹ́ ká mọ̀ bóyá Ọlọ́run tẹ̀ wá sáfẹ́fẹ́ rere o àbí bẹ́ẹ̀ ìwà ọwọ́ wa.
Àmín. Pé ìwà ọwọ́ wa Ìyẹn nípa ẹni tó bá ń ṣe tó dáa.
Torí pé àwọn onígbàgbọ́ kan wọ́n máa ń sọ wípé èèyàn kì í gbádùn àfọkù.
Pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni yóò máa tọ̀ lẹ́yìn.
Kọ́mọ́ dàbí wasting of time.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí ìròyìn jáde lánàá wípé Destiny Child kú, àwọn kan tí tún padà gbé jáde wípé prank ni. Ipò fẹ́ fi lókìkí ni.
Ṣẹ́rí láàárọ̀ ọ̀rọ̀ tá a sọ pé ó tún jáde náà nìyẹn, bò tí mi ò ká táwọn yẹn kún náà.
Ipò fẹ́ fi lókìkí ni, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé Kò prank pé ọmọ yìí ti kú.
Kò prank.
Ìròyìn tó dẹ̀ jáde tẹ́mi kọ́kọ́ rí ni wípé wọ́n ló pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀, wọ́n gbọ́dọ̀ àwọn ló pọ̀ nǹkan tó pọ̀ gan.
Tó pọ̀ gan.
Ibẹ̀ làwọn ẹni tí ń pariwo, "Ah, ọba ẹ̀dú, ọba ẹ̀dú," ṣùgbọ́n ìyá rẹ̀ lọ́ba ẹ̀dú kọ́.
Alájì, mo wo fídíò kan tí wọ́n ti ṣe interview fún ọmọ yìí.
Ok, ọmọ yẹn fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, woman tó máa ń ṣe movie, ó ṣe interview fún, interview yẹn ti pẹ́. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn lórí àwọn òbí. Ṣe é pé nígbà tá à ń ṣètò nípa ọ̀rọ̀ Mohbad, a sọ wípé a nírú àwọn òbí Mohbad tó pọ̀ jàǹtìrẹrẹ. A nírú àwọn ìyá bí ìyá Mohbad tó pọ̀ jàǹtìrẹrẹ, a ní bí àwọn òbí Mohbad tí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ bẹ́ẹ̀. Irú ẹ̀ níyà Destiny Boy. Àti mi ò mọ̀ bí bàbá bẹ́ẹ̀ wà láyé o, bí a kò sí
Abẹ́ wà láyé lọ́nà sùn.
Tí bàbá bá wà láyé, bàbá rẹ̀ onídìí ẹkún ní ìsìn, ẹkún wọn ìṣèsìn. Inú interview boy yẹn ni mo ti fẹ́ mọ́rọ̀ jáde lára àwọn òbí.
Ìyẹn interview tó ń fúnra ẹ̀ ṣe.
Tí ìyá yẹn ṣe fún boy Destiny Boy yẹn.
Iná mú sọ tí wọ́n ṣe fún Destiny Boy gangan.
Bẹ́ẹ̀ni. Interview yẹn, wọ́n bí lóyún orúkọ ẹ̀, ó dárúkọ rẹ̀. Wọ́n ní ọmọ ọdún mélòó ni? Ó ní 15 years old.
Ah, 15 nígbà yẹn.
Ó ní 15 years old. Iṣẹ́ wo bàbá ẹ̀ ń ṣe? Ó lọ́kadà ni bàbá ń gùn, ìyá òun tata ní Abẹ́òkúta. Ó wá fẹnu ara ẹ̀ sọ wípé òun sá kúrò nílé, ọmọ sá ń lé lòun. Ìbéèrè mi ni pé kí ni àwọn òbí ń wò tí òbí bá tọ́jú ọmọ dáadáa, Aláàjì? Torí pé mo wo píṣọ ẹ̀ kan tó ń kírun lórí awọ.
Ní London.
Tóbi bá tú tọ́jú ọmọ dáadáa, ibi tó mú bá dé, dandan mú dé bẹ́ẹ̀. Torí tá a bá wo ìrìn àjò Destiny Boy, ọ̀rọ̀ ẹ̀ dàbí pé ó kanjú jù lọ́rùn ni, ó kanjú ju ilé ayé ẹ̀ lọ.
Ó kanjú.
Ọmọ tọ́lọ́run ti dá ẹ pé ọmọ ológo ni, ká tó wá wo orúkọ tó sọra ẹ̀ pé Destiny. Destiny Boy, Alhaji, nígbà tí mo gbọ́ interview, ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún un, ibẹ̀ ni mo ti rí wípé ọwọ́ àwọn òbí, ìtọ́jú àwọn òbí lórí ẹ̀ ó ṣe fẹ́, ó kù díẹ̀ káàtó.
Nítorí pé àwọn òbí ò tọ́jú ẹ̀, tọmọ ti sá jáde kúrò nílé.
Sákò lé.
Tó ti lọ bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀. Nígbà tọmọ ẹ̀ wá lówó tán, wọn à lè control ọmọ yìí.
Ah. Gbà tó lówó tán, wọn lè control ẹ̀.
Wọn à lè control ọmọ. Wọn à lè control ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí.
Ó lóun sá kúrò nílé.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó bá wo interview yẹn, woman tó máa ń ṣe movie, tó máa ń interview àwọn òṣèré yẹn, òun ni.
Tí o ṣe Bíọ́lá Adébáyọ̀?
Bíọ́lá kọ́. Woman kí tó máa ń ṣe ní African Magic ṣe Bíọ́lá.
Ah, ah, ok, ah, ìyẹn padà wọnú movie ni.
Ẹ̀ yẹ padà wọnú movie.
Presenter lòun.
Bẹ́ẹ̀ ni. Woman yẹn ló interview ẹ̀. Ó ní 15 years lóhùn, ṣùgbọ́n ọmọ yìí, ó lóun lẹ́bùn orin. Tá bá wo àwọn fídíò tó jáde, á rí ibi tí Màláìka gan ti kí ọmọ yìí. Ìyẹn ni pé ó ti tò máwọn olórin láti kékeré ẹ̀. Alhaji, tá a bá wo ìrìn àjò ọmọ yìí lóòótọ́ àti lódodo, ọmọ yìí ó lè lọ ṣẹ́ fáńtò tọ́, ó lè máa kó gbogbo ẹ̀jẹ̀ kan fún lílá kan fún nítọ̀ ńlá. Alhaji, èmi ò believe pé gbogbo táwọn fún ńlá táwọn fún mu òun ló jẹ́ kógo ẹ̀ jáde. Ẹni tó lọ́ọ́ bá ti ṣe lọ́mọ ológo,
Bí o ṣe nǹkan kan, yóò wulẹ̀ lógo.
Yóò gulẹ̀ lógo. Èmi rí pé rìn àjò ọmọ yìí, ó kánjú ni, ó kánjú ju Ọlọ́run ló kánjú ju ẹlẹ́dàá ẹ̀ lọ.
Ẹni tọ́lọ̀ ń wulẹ̀ tí ló máa lógo.
Tó máa lógo nítorí pé Alhaji, mi lè rò bẹ́ẹ̀ pé ẹ lè ṣògùn torí pé ẹ fẹ́ ṣe ẹ fẹ́ present sí kọ́rọ̀ máa jáde. Ọ̀rọ̀ ti wà
Ọ̀rọ̀ ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ló sì ń pẹ́ àlùbáríkà.
Bẹ́ẹ̀ ni, tá bá wo wọn ọmọ ẹ̀, tá bá wo ìkọrin ẹ̀, bó ṣe ń kọ fún yòó ń kọ hip hop, á rí i pé ọmọ ẹ̀ lẹ́bùn orin, ṣùgbọ́n kò lóbi tó máa guide ẹ̀. Àwọn òbí ò guide àwọn ọmọ.
Tán bá ti wá lówó tán, agbára wọn ò ká wọn. Bóyá àwọn èdè bá wọn sọ ni o, bóyá wọn ní èsì gbọ́ ni o.
Alhaji, wọn ń bá wọn sọ, agbára wọn ò lè ka wọn. Alhaji, torí pé òbí tèmi tọ́ èmi débì kan náà fi lè sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ èmi mo bí ọ Lọ gérun ẹ̀ dànù.
Lọ gérun. Kẹ wá rò pé ah, ẹ mọ́ mi, mo ti bá yín send owó yín.
Ṣùgbọ́n irú àwọn yẹn, òbí ò tọ́ wọn. Alhaji, ẹja wọ ọmọ tó sá kúrò nílé ní at the age of 15 years.
Irọ́. Age of age of 15 kọ́ o.
Ẹja ọmọ tó ti lọ
Ebi age 15 ló ṣe interview lẹ́ ń sọ.
Interview.
Sẹ́yìn mọ age tó ti kúrò lé.
Káwọn tó ti sá kúrò nílé.
Ó lè jẹ́ pé 12 ló ti kúrò.
Ibi tó ti lọ tójúbọ̀ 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 látàrí pé òun náà fẹ́ jẹyàn.
Ah, tó rò pé bàbá mi ọlọ́kadà ni, ìyá mi ń tata, àfi kí n wówó lọ.
Ìgbà tó jẹ́ èèyàn tán, kò sírú ọ̀rọ̀ táwọn òbí lè sọ, kò lè rí wọn bí òbí mọ́. Yóò ti wo àwọn kan tóun ti lọ tẹsẹ̀ bọ̀, tóun ti lọ tẹnubọ̀, tóun ti jẹ kó tó jẹ́.
Akọ̀rọ̀ pé ìmọ̀ràn tẹ̀yìn fún mi yẹn, ó ti late.
Yes.
Ó ti late.
Tá a bá ń sọ ń gbà yẹn nípa ọ̀rọ̀ Mohbad pé àwọn òbí bí Mohbad ṣì wà, ààrẹ lélẹ̀ Aláàjì. Kò sírú nǹkan tí yẹ́ ẹ̀ lè sọ pé ọmọ òun pọ̀ wárápá, òun ṣe kíni, àwọn ò rí gbọ́ rí tẹ́lẹ̀. So tẹ́ máa ń sọ nísìn, ẹ bá kèsì máa pè ó ti late, ó ti late. Kí ló dé tó jẹ́ pé àwọn òbí a kì í tètè realize pé ọmọ ológo wà nínú ìdílé wa? Ọmọ ológo kan ló ti lọ yìí.
Kó wá ṣẹ́kù bá a ṣe máa mójútó.
Ọmọ ológo kan ló tún ti lọ yìí. Aláàjì, bí Mohbad ṣe ní ògo, bẹ́ẹ̀ lọmọ ẹ̀ náà ṣe lógo, ọmọ Destiny Child yìí.
Tán fi ń gbé lọ sí, wọ́n ti ń gbé lọ UK, gbé travel.
Bẹ́ẹ̀ni, bí Mohbad ṣe lógo lọmọ ẹ̀ náà ṣe lógo.
Ó gbógo lọ báyìí.
Tó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ tọ́jú ẹ̀ bó òbí ṣe ń tọ́jú ọmọ Aláàjì, ó ti ká máa rí píṣọ òun àtàwọn òbí ẹ̀ pọ̀. Ọmọ yóò sún mọ́ àwọn òbí ẹ̀. Ẹni ẹ̀ wo babaláwo táwọn sọ̀rọ̀ ẹ̀ nísìn tí a gan fi tí a ṣó tó lẹ́nu ẹ̀ láti máa sọ wípé ọmọ yìí fẹ́ràn bàbá yẹn, pé bàbá yẹn ló ń tọ́jú ẹ̀ gbogbo ìgbà.
Kí bàbá yẹn ọlọ́mú bí ọmọ gan ni.
Ìtumọ̀ ẹ̀ ni wípé bàbá yẹn ti gbà ṣe yín ṣe. Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá yẹn ti gba ìṣe òbí Destiny Boy, bàbá yẹn ti gbà ṣe wọ́n ṣe títí dé pé gbàtàrà ọmọ òyà lọ hospital, bàbá yẹn ló tún lọ sanwó hospital bíi ilẹ̀. Bàbá yẹn ti gbà ṣe wọ́n ṣe gẹ́gẹ́ bí bàbá ọmọ yẹn. So ọmọ yẹn, bàbá yẹn ni ó máa gbọ́rọ̀ sí lẹ́nu.
Torí yẹ ló close pẹ̀lú ọba ìdú, ọba ìdú.
Bàbá yẹn ni ó máa tọ́ sọ́nà. Ọba ẹ̀dùn ni ó máa tọ́ sọ́nà.
Kò dẹ̀ sọ́nà táwọn ò tọ́sí náà jọ̀nà ifá kankan táwọn mọ̀ ní kápẹ́ jà fáǹsìn ni òun nìkan mọ̀ kírun náà ni.
Bẹ́ẹ̀, ọ̀nà Ifá lọ. Ǹjẹ́ ta ló mọ̀ bóyá iṣẹ́ tí bàbá yẹn ti ṣe fọmọ yẹn, ó ti lágbára jọmọ yìí lọ? Ta ló mọ̀?
Torí pé bàbá yẹn ló súnmọ́.
Bẹ́ẹ̀ ni, ta ló mọ̀ bóyá iṣẹ́ yẹn ti lágbára?
Mo wo interview ẹnìkan lórí TikTok lára náà, àwọn òbí ló ń bú, òbí lèmi náà ń blame.
Ok, òbí Destiny Boy lẹ́ni yẹn náà bú.
Òbí Destiny Boy lẹ́ni yẹn ń bú wípé ọmọ tẹ́ ẹ tọ́ ní ìlànà, mi ò sọ pé ìlànà ẹ̀sìn Ifá ò dáa o.
Àní ò dáa.
Ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ tọ́ nílànà ẹ̀sìn Mùsùlùmí, Kí ló sọ ọmọ ẹ débi kọ́ ọmọ ẹ lọ ń ṣẹ́fà?
Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ìwà ìwà ọmọlúwàbí. Ó dẹ̀ ń gbé síta.
Àṣẹ gbọ́, àgbọ́ pé bàbá ẹ̀ ṣẹ́fà, àgbọ́ pé ìyá ṣẹ́fà, ọmọ lọ ń ṣẹ́fà, ó dẹ̀ ń gbé síta. Látàrí pé lóòótọ́ ni wọ́n sọ pé ẹ̀sìn bàbá ò gbọ́mọ la o, ṣùgbọ́n kì í ṣe bíi tẹ́lẹ̀ yìí, kì í ṣe bíi tẹ́lẹ̀. Ẹ wá wo bí tí ayé ọmọ ẹ wá lọ pín sí báyìí. Torí tá a bá sọ wípé wọ́n ti ń gbé lọ London, wọ́n ń gbé lọ UK, Alhaji, ọmọ yìí ò ti bẹ̀rẹ̀ ilé ayé jíjẹ. Kò tí bẹ̀rẹ̀ ilé ayé, torí tí wọ́n sọ pé life begin at 40, kò tí bẹ̀rẹ̀ ilé ayé nìyẹn. Kí ló dé tó jẹ́ pé àtúntì lose another promising child?
Ìkànnù fọ́tò tí mò ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Fọ́tò ní kódà fídíò rẹ̀ wà.
Kí ló dé ta tún ti lose another promising child tí Mohbad la sọ tó ṣe ń pọ̀, ó ṣe ń pọ̀dún 2, èyí justice ààrí.
Babaláwo tó ṣe kínní yẹn fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Babaláwo gan wọṣọ fún babaláwo gan múra gentle, babaláwo gan wọ T-shirt àti face cap.
Fídíò kínní náà rè.
Ẹ wà Aláàjì, kí ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa?
Ọmọ yìí kéré gan sí tán ṣe fún.
Aláàjì, tó bá tiẹ̀ ń ṣe fún gan lórí social media.
Ṣé ti rí?
Kí ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa?
Ẹ ti rí.
Bẹ́ẹ̀ni.
Tọmọ yẹn ṣe.
Kí ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa? Ìtàn ṣe fọmọ yìí, ó fi hàn wípé àwọn òbí ìtọ́jú wọn lórí ọmọ yìí ó mẹ́ẹ̀ẹ́.
Ẹ wá worú ọba ìlú yẹn.
Ó mẹ́ẹ̀ẹ́ pátápátá.
Ẹ worú ọba ìlú yẹn sì lójú ara títí ẹ, òun tọ́jú ọmọ yẹn tiẹ̀.
Ọba ẹ̀dùn yẹn, ọmọ mélòó lòun ṣe báyìí tàrí lórí social media?
Àwọn àbọ̀ ọ̀rẹ́ bọ́ ọmọ yẹn náà, Destiny Boy náà fún rẹ̀, wọ́n ló máa ń post àwọn kinní yẹn.
Alájì, ẹ mọ̀ ìjà tara wa jẹ.
Anyway, orí òbí náà látò dá padà síbẹ̀ ti sọ.
Tó bá jẹ́ ìlú tó lófin, tó níjòyè ni, tó fi ń ṣiṣẹ́, táwọn òbí tó bá dúró dáadáa ni, ó yẹ kán fọlọ́pàá gbé ọba ìlú yìí.
Ah, ṣọ́bẹ̀ ẹ̀dùn àní rò pé kí lọ́kàn òun pé ṣe bọ́ bá nǹkan wá sọ́dọ̀ òun ni.
No, Alájì.
Òun dẹ̀ ṣe fún
Àwọn kankan tó yẹ kí tó yẹ kò yẹ ká mọ rí lórí social media, wọ́n fi àwọn kan báyìí, ṣé wọ́n fi ń kọ́ àwọn ọmọ kéékèèké sí ni?
Un. Ok, anyway, ó tún wá depend lórí ẹni tó gbé social media, bóyá ọbẹ̀ ẹ̀dùn ni àbí ọmọ yẹn fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí bí tẹ́ ẹ sọ, tí ọbẹ̀ ẹ̀dùn bá fẹ́ ṣe nǹkan fún mi, bóyá ó ti pè àwọn òbí ẹ̀ pé lọ́pàá àwọn òbí ẹ̀ wá tán dẹ̀ dé, ah, ẹ bá wa ṣe fún kó lè bá a ṣe kinní náà ni. Ta ló mọ̀ pé kíákíá báyìí ni yóò yà?
Alájì, ó yá ni, ó tiẹ̀ pẹ́ ni, àwọn orú nǹkan báyìí ò yẹ kó mọ jáde lórí social media torí àwọn ọmọ wa.
Torí àwọn ọmọ míì tó ń bọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ wà bí tẹ́ sọ.
Inú movie la ti sọ pé àwọn ọmọ ń kọ́kọ́ kúkọ, wọ́n ń kọ́ nǹkan gidi. Irú eléyìí gan báyìí, tọmọ mi bá wo pé, ah, ọmọ tó ń ṣe kíkọ́ máa ti wọ 25 years.
Ah, ah, èmi gan jù lọ.
Ó ti ń blow, ó ti ń lówó, èmi náà lọ ṣe é.
Á dàbí pé nǹkan ìkọ̀kúkọ̀ náà ń kọ́ wọn.
Lóòótọ́ aláwọn tó ń ṣe fagidi o, ṣùgbọ́n báwo làwọn ọmọ ṣe mọ̀ pé ifá gidi rèé? Ifá tí ò
Àbí eléyìí ni ó ṣe gidi rèé.
Nígbà táwọn bá ti rí irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ ó máa jáde lọ pé jẹ́ kí èmi lọ, jẹ́ ń lọ tẹ̀sẹ̀ bọ̀. Ibi làwọn ọmọ ti lọ ń tẹ̀sẹ̀ bọ̀, èyí tí ò yẹ kán tẹ̀sẹ̀ bọ̀, tí kò fi mú wọn lọ, tí nǹkan burúkú fi ń ṣẹlẹ̀. A tún ti lose irú ọmọ báyìí ní ọmọ tó ń kọrin.
Ẹ wo orúkọ tó ń fúnra ẹ, Destiny Boy.
Destiny Boy, ọmọ tó ń kọrin. Mo rí fídíò ẹ̀kan tí Màláíkà kí náà lórí stage, tí Màláíkà sọ̀rọ̀ gidi ń pa ẹ̀ pé ipò ńlá ẹ̀kọ́ ohun ẹ̀, ọmọ ló tún ti mú talent lọ yìí.
Òun náà tún ti lọ látàrí pé bóyá àwọn Ọlọ́run nìkan ló kú mọ̀ ṣá ibi tó tójú bọ̀.
Tá a bá fẹ́, tá a bá kọ̀, kì í ṣe fátẹ́ṣẹ́ fún ló jẹ́ kó mọ̀ ẹ́ ní talent.
Ẹ rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Kì í ṣe fátẹ́ṣẹ́ fún ló jẹ́ kó lówó orin, kì í ṣe fátẹ́ṣẹ́ fún ló jẹ́ kó lẹ́bùn orin.
Àbí?
Ẹ̀bùn tó lọ́n ti fún látọ̀run ni.
Tọ́lọ́n bá dẹ̀ ni yóò wulẹ̀ mékè, yóò mékè.
Ṣé bó ṣe wá ṣe ifá fún tó ṣó tó amórí kan ju Wizkid lọ ni?
Ẹ wo, mo rí fídíò rẹ̀ kan bí bóyá bí ọmọ ọdún 8 ló ti ń kọ, tó ń kọrin báyìí.
Alájí, gbogbo fátẹ́wọ́n aṣẹ́ fún táwọn fún ní fún táwọn mú nínú kẹrẹ̀ táwọn kún gbogbo ẹ̀ fún, ṣó tí wàá kọrin ju Davido lọ ni? Ibi tó yẹ káwọn òbí ti rò pé àwọn ti ṣe àṣìṣe lélẹ̀.
Àti ọwọ́ akúbọ̀ ṣe fẹ́ ṣe àtúnṣe, ó ti bọ́.
Kò sátúnṣe mọ́, Alájí. Òbí tó bá mo yẹ kó bẹ́ẹ̀ tó bá ń sunkún nísìn, àsìkò ẹkún wọn tí tò, torí wọn mẹ́pà wọn ti sọ nǹkan nù. Ọmọ ológo nù ìdílé wọn náà ti sọ nù. Nínú ìròyìn tẹ́ ẹ̀ka, ó nìkan níyà rẹ̀ bí.
Ọlọ́run ló ní kọ́ ọmọ kan lóyún fún kó ṣe ìbímọ.
ní 2024.
Ọmọ tó lè tó jẹ̀bi mo ò da nǹkan kan, Ọlọ́run dáríjì mi. Ètò yẹ kó tọ́jú ìyá rẹ̀ ló ti lọ yìí.
Torí kí ìyẹn tó dàgbà, kí l'assurance páwọn sì máa wà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ètò yẹ kó tọ́jú ìyá ló ti lọ yìí. Gbogbo àwa òbí, ẹ jẹ́ ká mọ dáàbò bo àwọn ọmọ, torí pé àmì tó jẹ́ ọmọ ológo nù wọn.
Kò sí, kò sẹ́ni tó mọ̀.
Àmì tó jẹ́ ọmọ ológo nù wọn, ara ẹ̀ náà rè. Àwọn òbí wọn kì í tọ́jú àwọn ọmọ aláàjì. Ẹnu àwọn òbí ò ká àwọn ọmọ mọ́ láyé òde òní, nítorí pé ẹ fọmọ nítọ́jú gidi. Òbí tó bá fọmọ nítọ́jú gidi, kò sí bó ṣe lè wù kó jẹ́, òbí ò láṣẹ lórí ọmọ.
Tó bá fún ọmọ nítọ́jú gidi.
Tó bá fọmọ nítọ́jú gidi, òbí ò láṣẹ lórí ọmọ. Ṣùgbọ́n tó ti sá kúrò ní láti kékeré, tó ti lọ tójú bọ̀ àwọn ibi tí ó yẹ kó tójú bọ̀, tọmọ bá ní bẹ̀rù òbí, tó bá lọ ṣẹ́fà, ṣé yóò tún máa gbé sórí social media? Ṣáàtún máa gbé sórí social media ni.
Kápó níbẹ̀rù òbí.
Tó bá ní bẹ̀rù òbí lọ́kàn, tó mọ̀ pé ìdílé mùsùlùmí lòun ti jáde, tó wà lọ ṣẹ́fà, ṣé yóò tún máa gbé sórí social media? Gbogbo àwọn àṣejẹ, gbogbo nǹkan tó ń jẹ, yóò tún máa gbé sórí social media, torí pé kò ka òbí ẹ̀kún. Òbí wa, àwọn òbí wa ń jáde, ìyá wa ń jáde pé ẹ̀wọ̀n ọmọ tó ń ṣe máa ń ṣe bí wárápá. Tó bá máa ń ṣe bí wárápá, aláàjì, social media ó ti gbé jáde. Àmọ́ Nàìjíríà bó ṣe rí. Ìyá Destiny Boy kan wá tamọ́ àtàmọ́ ni láti fi cover ara wọn. Eléyìí tó ti bọ́ lọ́wọ́ òbí kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tẹ́ pé a lè fi àdúrà ká fi jagun, a lè jáde lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa ká dáàbò bò wọn? Bàbá bàbá ló ń bá yín ṣẹ́fà fọmọ yín, ló ń bá yín dáàbò bo ọmọ yín. Ṣẹ́yìn ẹlẹ́ni lè dáàbò bo ọmọ yín tó bẹ́ẹ̀ ṣe lè dáàbò bo ọmọ tí yín? Ìyàwó á sọ pé ẹ bàbá tó ń ṣẹ́fà fọmọ láìpẹ́ ọmọ ni. Ṣó lè láìkọ́ ọmọ yín ju ọmọ tiẹ̀ lọ ni?
Irọ́, kò possible.
Ṣó lè láìkọ́ ọmọ tí ń jọ ọmọ tiẹ̀ lọ? Gbogbo iṣẹ́ tó wá ṣe fún un, ṣó tí wàá kọrin jà wọn Burna Boy lọ ni?
Tọ́ra àwọn èèyàn blame, àwọn kan blame babaláwo, àwọn kan blame àwọn òbí.
Alájẹ, mi ò blame babaláwo, òbí ni mo blame, torí mo ka right up ẹnìkan, bóyá òótọ́ ni bóyá rọ ni, tó lọ ọ̀rẹ́ làwọn jẹ́, ó ló wá bá òun pé òun fẹ́ jáde sọ̀rọ̀ àrò òun.
Yẹn.
Ìyẹn Destiny Boy.
Ẹ irọ́, bí wọ́n já bó bá fi parí bá rẹ̀ náà là ń rí ilé babaláwo yìí.
Bẹ́ẹ̀ ni.
Kápẹ́ yẹn fi parọ́ ni, aṣáà pé ọmọ wà lé babaláwo, kí lọ́jọ́ orí ẹ̀ tó fi dá là ń jáde sọ̀rọ̀ ara ẹni.
Alájì, ẹ má jà bú ọmọ yìí o, èmi ò rọmọ bú alájì. Kò sẹ́ni tí irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí, alájì, kò sẹ́ni tí irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí. Tọmọ yìí tó bá ti rí rẹ̀ pé ògo wà lára, pé orin wà lára òun, tó bá jẹ́ pé abí òbí ló wà tóbi ń tọ́jú ẹ̀ dáadáa, ebí òbí ni ó tọ́ sọ́nà. Òbí ni ó tọ́ sọ́nà wípé àìkánjú ṣe báyìí o.
Gbogbo nǹkan sì kọ́ lówó pé bóyá gbà téèyàn bá lówó èèyàn lè tọ́mọ sọ́nà.
Gbogbo nǹkan kọ́ lówó pé létòlétò nìkan.
Ah, ìyẹn lè fọmọ nímọ̀ràn.
Ṣùgbọ́n òbí tí ó fọmọ yín, ṣóbi tí ó tọ́jú ọmọ ní ó fọmọ nímọ̀ràn? Bóyá ìyá tá à ń sọ nísìn, ìjà ọmọdún tó ti fojú kan ọmọ yín gan mọ́, tọmọ kú tó wá ń sọ̀rọ̀ nísìn, torí pé tọmọ yẹn bá súnmọ́ yẹ àbó ó ń lò sọ́dọ̀ yẹ, á rí lórí social media.
Ah, ó lóun sá ọmọ kékeré sá kúrò nílé lábẹ́ wọn, kò yẹ ká lè sùn.
Bẹ́ẹ̀ni. Ó látàrí yá òun ta ọ̀kadà ni bàbá òun gùn tó ti sá kúrò nílé. Ìgbà tán bí nípa ìrìn àjò ẹ̀, kò lè sọ yòókù máa làjì.
Kò lè sọ.
Kò lè sọ yòókù máa làjì. Nígbà tó kéré ńgbà yẹn, ọmọ yóò ti wà matured tí ó fi wé pé bí ni màá tẹ̀sẹ̀ bọ̀, bí kọ́ ni màá tẹ̀sẹ̀ bọ̀.
Òun á kàn máa lólé ayé bó bá ṣe rí ní tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé ó náà fẹ́ tètè jẹ́ èèyàn. Ṣùgbọ́n ká ní pé òbí dúró tì í, irú tẹ́ẹ̀mí ló yẹ kó bí máa fún àwọn ọmọ ní guideline pé à báyìí ni kó ọmọ ṣe, báyìí ni kó ọmọ mọ̀ ṣe. Ṣùgbọ́n ara àwọn òbí tó jẹ́ pé àwọn òbí mi gan, aláàjì, wọ́n ń fọmọ lọ gan láti lọ ṣẹ́ṣó.
Tó jẹ́ pé òbí gangan.
Òbí gan fọmọ láti lọ ṣẹ́ṣó, aláàjì.
Ah, kí ló wà tún ṣẹ́kù tàbá tún róbì tún ṣerú yẹn?
Àìmọye òbí ń fọmọ lọ láti lọ ṣẹ́ṣó.
Ah, pé wọn náà dọ̀gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ jàre torí àwọn ẹgbẹ́ rẹ̀.
Kí wọ́n kó náà blow. Ara àwọn òbí tá ń fọmọ lẹ́pẹ́ kó náà lọ ṣiṣẹ́ aṣẹ́wó.
Ah, ah, kọ́ máa kówó ẹ̀wà fáwọn.
Bẹ́ẹ̀ ni, Kó mọ kó wálé.
Ah.
Ara àwọn òbí tó ń ṣe é láyé sọ pé irú òbí bí àwọn bàbá àtìyá Mohbad wọ́n ṣe ń bẹ, Gbogbo àtàbáwé pé bàbá Mohbad ò da, ìyá Mohbad ò da.
Pé àìmọye mọye irú wọn náà.
Aláwọ̀ òbí bẹ́ẹ̀ náà tó ń bẹ ebó ńlá tún rí i.
Àfikún lọ́ọ́ ṣàánú wa.
Ebó ńlá rí kínú dùnú bàbá Destiny Boy àti yẹ nígbà tó máa ń rọmọ lórí social media. Èmi ò ní pé kéèyàn ṣe ifá, kì í ṣe tí ò da.
Fún ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ̀ ń bá fẹ́ ṣe é lè.
ṣùgbọ́n ọ̀nà tí ọmọ ẹgbẹ́ ìgbà ó kú díẹ̀ káàtó, kí ló dé lórí social media?
22, age 22 ló kú.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo làmọ̀ tó ti ń ṣẹ́fá?
Ló ti ṣẹ́fá tó
Kọ́ mọ̀ jẹ́ pé lágbà tó ti wà, bóyá gbà tó ti wà ní 18 years.
tó ti sá kò lé.
Ah, jàjà, ó kéré sáwọn tó lọ Àfikún lọ́n tẹ sáré fẹ́ẹ́rẹ́ ló fi jẹ́ pé ọ̀dọ̀ òbí lẹ̀ ń darí ọ̀rọ̀ yẹn sí.
Kí wá ló dé? Torí ẹ̀ lèmi ṣe ń darí ẹ̀sọ́.
Mo rí pé àwọn mẹ́ta lọ̀rọ̀ kan: ọmọ tó kú, babaláwo àtàwọn òbí. Bọ̀ mo rí pé ọ̀dọ̀ òbí lẹ̀ gbà lọ, ẹlẹ́ẹ̀lẹ́ blame ọmọ.
Alájí, àlè blame ọmọ.
Ẹ̀ sì lè blame babaláwo torí òun gbà tọ́ lójú rẹ̀ nìyẹn.
Alájí, àlè blame ọmọ nítorí pé ọmọ rí kóun ti lẹ́bùn ẹnìkan ṣàkóró fún ní Destiny Boy tó nínú interview ẹ̀, ó ní kò sẹ́ni tó fún ó lòun ń yan orúkọ yẹn pé Destiny Boy lòun. Ọmọ ti rí rẹ̀ pọ́ ọmọ ológun lòun. Alájí, ọmọ yẹn lè jókòó táwọn ọ̀rẹ́ ẹ̀, àmẹ́ tó lè sọ fọmọ ẹ pé n tó níyì tó bá fi kẹtẹ́ ń dì ò lè lógo o.
Àbí ọmọ tó sákò ńlé.
Ṣùgbọ́n tí rúbì bá gáìdì ọmọ yìí, ọmọ yóò sọ fóbi pé báyìí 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 ni o, ẹgbọ́n tí n bá tẹ́ǹdì ṣe mí lé lógo. Òbí tó bá jóbi gidi yóò tọ́ ọmọ ìsọ́nà pẹ̀lú ìlànà Ọlọ́run.
Wọ́n á lè sọ fún pé wá àìkánjú tu ìlú ọ̀ràn o.
Yóò tọ́ ọmọ ìsọ́nà pẹ̀lú ìlànà Ọlọ́run, ṣùgbọ́n òbí tó máa ṣe dà ìyí tí ó bá fi jẹ́ pé bàbá yìí, bàbá tó ṣẹ́ bá fọ́mọ yìí ló ń tọ́jú ọmọ, tí ìyá fi confirm pé ọmọ yìí like bàbá, wọ́n ti gbà ṣe yín ṣe nìyẹn. Bàbá onífà yẹn ti gbà ṣe òbí Destiny Boy ṣe ló ṣe fẹ́ràn bàbá yẹn, torí pé bàbá yẹn ló ń tọ́ sọ́nà. Ó ti rí bàbá yẹn bí olùtọ́sọ́nà fóun nìyẹn. Èyí tó yẹ káwọn òbí Destiny Boy ṣe, wọn à ṣe fún un. Táìmù tó mọ yẹn ti ń dàgbà tó yẹ kán tọ́ sọ́nà pé báyìí ni kò rìn sí, báyìí kọ́. Ẹ ti jẹ́ kọ́ mọ yẹn rí i pé ẹ̀sìn tẹ́yìn ṣe tẹ́ fi tọ́hún dàgbà pé kì í ṣẹ̀sìn gidi. Ẹ̀sìn mùsùlùmí tí bàbá ẹ̀ fi tọ́ dàgbà, ó rí pé kì í ṣẹ̀sìn gidi torí pé ìgbà tó yẹ kẹ́ ẹ tọ́ sọ́nà, ẹ tọ́ sọ́nà. Gbogbo ẹni lórí fáwọn ọ̀dọ́ bẹ́ẹ̀, a máa ráwọn ọ̀rẹ́ tí wọ́n ti tètè gbé nǹkan gidi ṣe, ṣùgbọ́n ànímọ̀ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Ọ̀dọ́dún jẹ́ ká mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin, àwa náà ti torí bọ̀ tọ́ka tó mọ̀ pé lẹ́gbin. Ṣùgbọ́n tó yẹ pé bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù òbí wà lọ́kàn, ìbẹ̀rù Ọlọ́run dẹ̀ lé dédé wà lọ́kàn wa, ìbẹ̀rù òbí ní òkókó wà lọ́kàn wa, torí pé a kàn ń sin Ọlọ́run ní ààrí Ọlọ́run tá à ń sìn.
Àárí. Àárí.
Àwọn òbí wa sì ni wọ́n fi ẹsẹ̀ wa lé ọ̀nà Ọlọ́run. Tó tá bá ti ní bẹ̀rù òbí lọ́kàn, dandan láti bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Tí a bá ní bẹ̀rù òbí lọ́kàn, a lè ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Òun ló ṣẹlẹ̀ sí Destiny Boy.
Ah, kódà.
Ọmọ tó ti múrùkẹ̀ ìdarí tó ń ṣẹ́fá, káwọn onífá ká má bínú o, àṣọ pé fá ò dáa.
Ifá dá o, àní ò dá o.
Ṣùgbọ́n náà tí ọmọ yìí gbà
Ifá dá fẹ́ni tó bá believe ẹ̀.
Àti máa ṣe ń gbé gẹ̀gẹ̀gẹ̀ lórí social media. Ebe àwọn kan sọ wípé ifá tí wọ́n ṣẹ́ fọ́mọ ẹ pé ó ti ń lágbára jùlọ, ìpè kan tó ṣe fún ti ń lágbára jùlọ. Ọmọ ọdún mélòó ni?
Ẹ ọmọ tó ti ó ti mí pẹ̀lú náà Davido 8 years ago.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọdún mélòó ni?
Ah.
Ìwọ tó bá tẹ̀sí lé mọ́ mígùn pẹ̀lú àwọn Davido, ó yẹ kó mọ̀ ẹ́ pé Ọlọ́run ti ń gbé ọ sókè. Kí ló dé táwa ló ń tẹ̀sẹ̀ bọ́ tó yẹ ká tẹ̀sẹ̀ bọ́?
Ah, ó dùn mí.
Kí ló dé ta ló ń jẹun tó yẹ ká jẹ? Èmi ò rí bàbá yẹn bú o, mi ò rọmọ bú. Àwọn òbí ni mo rí bú, torí àwọn ni wọ́n ti fi ààyè wọn lé, ààyè tó yẹ ká fi tọ́jú ọmọ láti dáàbò bo ọmọ wọn, wọ́n ti filẹ̀ fẹ́ lómi láti ṣe.
Òótọ́ ni, fídíò tẹ̀ ń sọ ni mò ń wò lóòótọ́.
Wọ́n ti filẹ̀ fún láti ṣe. Ṣáwọn òbí fẹ́ sọ pé àwọn òrógò ọmọ tó bá ti kọrin láti 8 years, ẹ̀yin òbí ẹ̀ ti rí lára ọmọ yẹn, nítorí ẹ̀ làwọn òyìnbó ṣe dá yàtọ̀ sí wa.
Ó dẹ̀ kẹ́ gbárùkù tì.
Ọmọ tí yóò bá jẹ́ fútbọ́là lọ́jọ́, àwọn òbí ò ti rí lára ẹ̀ láti kékeré.
láti Kékeré ntí ọba sì ní jẹ́ ìwọ̀n tó kó wá ọkàn wù ọ ni.
Ṣáwọn òbí, ṣé wọn mọ̀ ẹ́ pé ògo wà lára ọmọ yìí ni? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ̀, ìgbà tẹ́ ti ń rí kílẹ̀ ṣe ìjẹ́sẹ́ jáde sọ̀rọ̀ ọmọ yín. A tún sọ lónìí ní Alájì, àwọn òbí Destiny Boy, irú wọn náà ṣì wà.
Ok, another one lẹ́tọ́ ti gbà, lẹ́tọ́ ti mú yẹn.
Irú wọn ṣì wà, Alájì. Àwọn òbí bí Destiny Boy wà tó jẹ́ pé wọ́n bìkítà nípa ọmọ.
Àfikún ya wá fi ọ̀rọ̀ lọ́rọ̀ kan fi ya kọ́gbọ́n o.
Aláàjì, tó máa fọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ti fi ọ̀rọ̀ tí bàbá Mohbad àti ìyá Mohbad kọ́gbọ́n. Bí wọ́n ṣe wà nìyẹn. Àwọn òbí bíi àwọn òbí àwọn bíi bàbá Destiny Boy wọ́n wà, ìyá bíi Destiny Boy, gbogbo wọn ṣì wà tó jẹ́ pé wọ́n bìkítà lórí ọmọ. Ọmọ tí wàá jáde, ọmọ tí lógo, wọ́n á lè control ọmọ, wọ́n á lè control ọmọ níbi tí ilé ayé dé yìí.
Ah, hey.
Promising child kan ló ti lọ, ọmọ ológo kan tó ti lọ báyìí.
A ti wá lọ tán kán tó ṣe máa rántí pé tá a bá sì mọ̀ ní o.
Nígbà tí ẹ kà á pé bàbá sunkún yẹn, àsìkò ẹkún wọn kọ́ ẹ̀, torí pé wọ́n ti wọ́n iṣẹ́ tó lọ ń gbélé wọn lọ́wọ́ wọn à ṣe. Assignment tó lọ́n fún wọn, wọ́n ti fail assignment yẹn làwọn ọmọ tí wọ́n bí.
Ah, àníyá yẹn wọ́n ní Bàbá ní ẹ sọ pé tó ń fún àwọn obìnrin lóyún tó.
O ò ní kankan. Ó lọ́mọ ta tó pọ̀ Ṣùgbọ́n ọmọ kan tí ìyá bí, ọmọ ológo tó bí.
Kódà bí èèyàn bí 10, sọ yẹ kéèyàn máa wò kán ràn bẹ́ẹ̀.
Òbí ọmọ kan ẹ̀ lè dáàbò bo ọmọ tẹ̀ bí. Ó pọ̀ lára àwọn òbí.
Káwá gba pàbẹ lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ́ míì tí àwọn náà kọrin bíi tiẹ̀.
Alhaji, kò sírú àmọ̀ràn tá a lè fáwọn ọ̀dọ́ tó kọrin bíi tiẹ̀ tí wọ́n ní ṣe é, torí pé wọ́n mọ̀ sọ pé ikú tiẹ̀ tètè dé ni.
Ah, pé bọ́lá ṣe kọ́ nìyẹn.
Tá a bá gbọ́n ọ̀dọ́ nímọ̀ràn ju bẹ́ẹ̀ lọ, Alhaji, ọwọ́ òbí ló ṣe padà wá.
Òkè òbí ni ká kúkú so mọ́ lọ́rùn, ẹ mójútó àwọn ọmọ yín.
Ọwọ́ òbí ló ṣe padà wá. Alhaji, máa fi Davido àti Wizkid ṣàpẹẹrẹ. Gbogbo gba Davido, ó máa ń ṣèrántí ìyá ẹ̀ o. Ó mìn pé ó nípa tíyà rẹ̀ kó nu ayé ẹ̀.
Ǹjẹ́ ìyá Wizkid náà ti kú?
Ìyá Wizkid náà ti kú. Ó nípa tí ìyá Davido kó nu ayé ẹ̀ ló ṣe máa ń ṣèrántí ìyá ẹ̀ ní gbogbo ìgbà. Ìgbà tí Wizkid náà, ìgbà tí ìyá ẹ̀ wà láyé, gbogbo ìgbà ló máa ń post ìyá ẹ̀. Ó mọ lọ sọ́dọ̀ ìyá ẹ̀ tó ń tọ́jú ìyá ẹ̀. Ìgbà tí ìyá ẹ̀ tún wá kú tán, orúkọ ìyá ẹ̀ ló fi ṣe ní album jáde, Alhaji.
Orúkọ ìyá ẹ̀ gangan.
Orúkọ ìyá ẹ̀, Mọ́ráyọ̀, ló tún fi ṣe ní album jáde.
Látàrí orúkọ yẹn ò ní parẹ́.
Lẹ́gbẹ̀ẹ́, torí pé ìyá tọ́jú ẹ̀ ní wọ́n á ń rí lára wọn ní ìsìn. Pé sọ pé ẹ̀mí láti lórí social media tá a rí fọ́tò Destiny Boy àti ìyá ẹ̀. Nígbà tí Mohbad wà láyé, ẹ̀mí la rí fọ́tò Mohbad àti ìyá ẹ̀, nítorí pé ìyá àwọn yẹn ti kùnà láti tọ́jú wọn nígbà tó yẹ kó tọ́jú wọn. Ìyá wọn ti kùnà nígbà tó yẹ kó ṣiṣẹ́ àsẹ́mẹ̀ntì Ọlọ́run gbélé ìyá wọn lọ́wọ́, ìyá wọn ò ṣe. Àsẹ́mẹ̀ntì Ọlọ́run gbélé bàbá wọn lọ́wọ́, bàbá wọn ò ṣe. Táwọn ọmọ bá ti wá kú tán, àwọn òbí wa máa jáde bí òbí gidi.
Ó mà ṣe o, ó ṣe kódà ó ṣe ó jẹ bá ń gbọ́ pé ó mà ṣe.
Tí ẹ bá ní ká gba àwọn ọ̀dọ́ níyànjú, tá a bá gbọ́ wọn níyànjú náà, Alhaji.
Ẹlòmíì gan lè máa yín mú pé ẹ wo ẹ̀gbọ́n yẹn sọ tẹ́ sọ kẹ́ ẹ dìde.
Wọ́n á sọ wípé ikú òun tètè kú ni.
Pé bọ́lá ń ṣe kọ́ tiẹ̀ nìyẹn.
Ike báwo làwọn ò ṣe ní ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ọ̀sìn ló fẹ́ gun Benz, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló fẹ́ gun Benz. Bàbá wọn ṣiṣẹ́ gan tó fi retire kò ra Benz, ṣùgbọ́n ọmọ 22, 23, 24 years, wọ́n ti ń gun Benz.
Ah, ó ga o.
Wọ́n á dẹ̀ máa sọ pé orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run kọ́. At that young age, ten die 22, 23, 24 years, ìwọ Destiny Boy, ó ti ń travel. Kí ló dé tó wà focus lórí nǹkan tó ń ṣe?
Ṣùgbọ́n Ṣùgbọ́n ojú rẹ̀ ò tó ẹ̀yìn mọ́, ọmọ ti lọ báyìí.
Ìwọ tó ti meet Davido.
Lẹ́fi ni mo ṣe nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe ní ọ̀dọ̀ òbí tòróbì yẹn sì wà láyé tiwọn.
Ọwọ́ òbí ṣì wà láyé.
Ẹ wá worú ìyá rẹ̀, á rò pé ah, ebi tó ọba ṣètò bímọ, á rò pé ah, ti mistake tí mo ṣe lórí mi ní ṣe lórí mi mọ́.
Irú ya Destiny, èmi ò lè rẹ̀ lẹ́kún pé kó pẹ̀lẹ́ tọmọ tó lọ láéláé, torí pé wọ́n ti ṣe mistake.
Cha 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 cha, nítorí ẹ̀ burú jù.
Wọ́n ti ṣe mistake.
Nítorí burú jù ní kéèyàn ṣe mistake tí ò látúnṣe.
Ẹ̀yẹ lọ́mọ mẹ́fà tó ń ràgàbọ̀ tó ń tọ́jú ẹ̀, ọmọ kan, ọmọ kan ni wọ́n lè tọ́jú, ọmọ kan ni wọ́n lè tọ́jú. Ọmọ tí ó yẹ kó, Alájì, ẹ jẹ́ àwọn ọmọ yìí náà, Ọlọ́run ti ń gbà fún ọmọ yìí. Ǹjẹ́ sọ padà lọ tún ayé àwọn òbí ẹ̀ ṣe? Torí pé àwọn òbí ò tọ́jú ẹ̀ nígbà tó nídìí tọ́jú àwọn òbí.
Kò ní jẹ́ kí spirit yẹn yóò lóòótọ́ yóò mọ fún ẹ lówó o.
Alájì, Ẹ má jà parọ́ tara wa jẹ.
Wọ́n ń jẹ, wọ́n mu.
Táwọn àwọn ọmọ mi tó máa ti tẹsẹ̀ bọ ibi tó yẹ kan tẹsẹ̀ bọ, àwọn mi wọ́n máa ń jókòó nígbà mi láti wò wípé ibi tí mo sì wà lónìí kò yẹ kí n wà ń bẹ̀ o, àwọn òbí ló jẹ́ kí n wà ń bẹ̀. Tí bá ṣe báwọn òbí ò tọ́jú mi, mi ò ní bọ́ síbi tí mo já sí lónìí.
Ẹ̀rí pọ́ fẹ́ fara pẹ́ ti Mohbad náà.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi máa ń jókòó wípé, "Ah, ibi tí mo ti lọ tẹ̀sẹ̀ bọ̀ yìí."
Kápò bí mi dẹ̀ mójútó mi ni.
ká ní wọ́n mójútó mi ní mi ò ní tẹ̀sẹ̀ bọ̀ ibi tí mo tẹ̀sẹ̀ bọ̀.
Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà.
Òun la ṣe máa ń ráwọn ọ̀pọ̀lọpọ̀ olórin tí wọ́n tọ́jú àwọn òbí wọn. La ṣe ń rọ́pọ̀lọpọ̀ olórin tí wọ́n tọ́jú àwọn òbí wọn, torí pé ìgbà tán nídìí tọ́jú òbí kò sí. Òun ló ṣẹlẹ̀ sí Destiny Boy. Ọmọ ẹwu tẹ́ndà yìí tó kú, àwọn kan ló kú ní 23 years, àwọn kan ní 24 years, àwọn kan ní 25 years. Èwo ni èwo ló sàn bẹ́ẹ̀, àti 22 àti 23 àti twenty four.
Ẹ wo kéèyàn kú ikú gbóná ní 50, kọjá 50 years, ẹ dákun, ṣé yóò dùn máwọn òbí ẹ̀ náà?
Kò ní dún àwọn òbí ẹ̀ nú, ká tó sọ pé ọmọ tó ṣe bèrè ilé ayé.
A mọ̀ pé ẹ bá máa kú lọ́mọ ọdún 10 yóò kú o, ṣùgbọ́n kó má jẹ́ ikú àfọwọ́fà bá àtọjúbọ̀.
Àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ má jẹ́ ká kánjú jura wa lọ. Nǹkan kan wà Nàìjíríà tí Ọlọ́run fún wa ju àwọn orílẹ̀-èdè míì lọ, Aláàjì.
Tọ́jẹ́ pa ní.
Ọlọ́run fún wa ní ọpọlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wà very talented, ṣùgbọ́n kí ló dé tí a dúró de àsìkò Ọlọ́run? Kí ló dé tí a jẹ́ kí oògùn wa kọ́lọ́ ń gbàdúrà sí oògùn wa kókó wa rí, kí oògùn wa fi bọ́ọ̀lù sọ̀rọ̀, ṣùgbọ́n a fẹ́ láàgùn rárá rárá.
Ńlọrọ̀ àwọn Yorùbá tó ní tá a bá jìyà fún mọ́ tọ́jọ́ ni.
Ó máa ń tọ́jọ́. A fẹ́ jìyà rárá ká tó di pé a kó dúkìá jọ. Ọmọ 20, 22 years, Alájì, iPhone tẹ́ rí lọ́wọ́ ẹ̀ ń gbà mí, ẹ̀rù ó báyìí pé bàbá gan tó bí gan ò rí Samsung rà.
Ní bàbá ẹ̀ gan.
Ara ẹ̀ lílé yìí. So gbogbo làkàkà Destiny Boy tó sáré tó sáré bọ̀ láti jẹ́ èèyàn, gbogbo ẹ̀dá lónìí. Ibi tó náà bá wà báyìí, àwọn òbí ẹ̀ ní ó mọ̀ dá lẹ́bi.
Tó bá yẹ pé òkú sì máa ń rírí ayé yóò.
Àwọn òbí ní ó mọ̀ dá lẹ́bi, nítorí pé àwọn Yorùbá máa ń sọ pé yíyọ̀ lẹ̀sìn ọ̀dọ́ máa ń yọ̀. Ìgbẹ́ ló yẹ káwọn òbí kí wọ́n dìde, kí wọ́n gbárùkù táwọn ọmọ, ṣùgbọ́n àìmọye òbí mi gan tán ti ọmọ jáde pé àwọn ẹgbẹ́ ọmọ mélòó ni wọ́n tán ti fáwọn òbí wọn lówó, ọmọ ọdún mélòó làwọn ẹgbẹ́ tán ti ń ṣe lé. Àwọn òbí mi gan wọ́n ti ọmọ jáde lọ síbi tí ó yẹ ká ti ọmọ lọ. Irú ẹ̀ lọ́rọ̀ Destiny Child. Kí ló dé tó fi sá kúrò lé? Tá bá bí àwọn òbí, kí ló dé tọ́mọ yẹn fi sá kúrò lé?
Ọmọ ó ń sọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ́mọ ọdún 15 ló ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ọmọ ọdún 10 ló kúrò lé.
Kí ló dé tó fi sá kúrò lé?
Ẹ wá dákun, mélòó lọ́jọ́ orí ọmọ ọdún 10? Torí ẹ tó sọ̀rọ̀ yẹn, ẹ gbé 2015 tó wá sọ̀rọ̀ yẹn, ó ti ń blow.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pé ti ń blow?
Ó ti ń blow ni wọ́n ṣe ìyá ẹ̀ ṣe interview ẹ̀.
Ṣé ẹ ti rí báyìí?
Tí ó bá ti mọ blow, wọn ní wá interview ẹ̀.
Ó sì wà lọ́mọ ọdún 15 gbà yẹn.
Nígbà yẹn.
Ta ló wá mọ ọdún tó ti sá?
Sá kúrò lé.
Nígbà tó ọmọ ìbò lè jọ ọmọ ọdún 10, ẹ dákun, kí lọ́jọ́ orí ọmọ ọdún 10?
A ṣe sọ pé ọmọdé tó fi sá kúrò lé, wọ́n kọ́ ní tí ó yẹ kọ́kọ́ wọ́n ní tí ó yẹ kó jẹ, wọ́n fún jẹ.
Dandan ni ná. Dandan ni, àbí nígbà tó ọmọ ọdún 10 bá sá kúrò nílé?
Ní tí ó yẹ kó jẹ, wọ́n fún jẹ. Ní tí ó yẹ kó wọ̀, wọ́n fún wọ̀.
Tí ó bá jẹ́ bọ́ọ̀lù máa ní yóò kọrin ẹ, inú kan jẹ́ bí olè.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ mọ̀ sùn sábẹ́ bíríjì, irú wọn bí abẹ́ bíríjì yóò mọ̀ sùn sí.
Abẹ́ bíríjì. Mo sọ pé yóò ti sọ abẹ́ bíríjì gẹ ọmọ tó sá kúrò lé látàbẹ́kúta.
Dáadáa. Ẹ tí ó bá yẹ pé ẹ dákun, ìgbà tó sá kúrò nílé, ibo ló ń lọ gan? Ó ń gan òun mọ ibi tó ń lọ bó ṣe sá kúrò nílé. Ibi tó bá ti ń sùn káàkiri káàkiri káàkiri, ọjọ́ kan náà ní ó kàn rò pé mo mú ní kọkànlé kan.
Aláàjì, tó yẹ pé kò sí ìtọ́jú òbí lọ́mọ ṣe sá kúrò nílé lọ́mọ ọdún 10.
Ìtọ́jú òsì míì pé bóyá dandan ẹnikẹ́ni yẹn lówó lọ́wọ́, kó jẹ́ gàárì náà lè bá jọ mú.
Ìtọ́jú omi, àwa ọ̀dọ́ pátápátá, pàápàá jọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ ká máa sáré jura wa lọ mọ́. À ń sáré afẹ́ sáré kọ́lé, à ń sáré afẹ́ sáré lo Benz. Tọ́mọdé bí pé iṣẹ́ òpá tó gan lẹ̀ ń ṣe, iṣẹ́ ò ṣe é náwó sí, ṣùgbọ́n kálukú fẹ́ gun Benz, afẹ́ gun Venza, afẹ́ kọ́lé. Gbogbo tá a sì ń lò yìí kò ní jẹ́ kẹ́mi wa kó tọ́jọ́. Òun látún ti rí lára Destiny Boy.
Òun náà tún ṣe lọ báyìí.
Torí àwọn fídíò tó ń jáde tó ti múlùkẹ́ ẹ̀dá ní tán ń pèrò fa fún èmi ò ní pátá ń ṣe ò dáa, ṣùgbọ́n à ń gbé jáde lórí social media, kí la fi ń kọ́ àwọn ọ̀dọ́? Ṣé táwọn ọ̀dọ́ bá ń rélé, ṣé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ṣé wọ́n lè lọ ṣiṣẹ́ mọ́ pé àwọn fẹ́ ṣiṣẹ́ láti ró láti jẹun? Wọ́n á sọ pé the easiest way náà ni pé káwọn lọ fún àjò, káwọn lọ ṣẹlẹ̀, káwọn lọ ṣe tọ̀hún. At the end of the day, ó máa result lórí pé nǹkan burúkú á ṣẹlẹ̀. Àwa òbí tẹ́ bá tábà ti ń rí Stranges díẹ̀díẹ̀ lára ọmọ, ẹ jẹ́ ká máa pa àwọn ọmọ sákìyèsí. Tàbá tí rìn kan ti àárí lánàá lára ọmọ, ẹ jẹ́ ká pè wọ́n sákìyèsí.
Pé ó ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ pè wọ́n sákìyèsí, ẹ jẹ́ kán ní bẹ̀rù wa lọ́kàn.
Fáǹfààní ara wa náà sì kúkú ní ayé gbẹ̀gbẹ̀.
Ọmọ tó bá ní bẹ̀rù òbí lọ́kàn kò lè ní bẹ̀rù Ọlọ́run. Fáǹfààní òbí náà sì ni tọ́mọ bá dológo tọ́lọ ẹbẹ́ yìí ni ó fi padà wá tọ́jú.
Fáǹfààní òbí ni.
Destiny Boy tó ti lọ nísìn, ìyá rẹ̀ ó jẹ, ìyá rẹ̀ yóò jẹ mọ̀mọ́ tó bí o. Toró wà nù Bíbélì, mo sọ pé yóò wà nù kúrò pé tọ́ ọmọ rẹ fún ọ nísinmi.
kó lè fún ọ Kó lè fún ọ nísinmi.
Ó wà nù Bíbélì, tọ́ ọmọ rẹ lọ́nà tó tọ́, torí tó bá dàgbà tán kò ní yapa. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, torí pé èèyàn ò tọ́ ọmọ ọmọ wa ṣe. Nígbà tí Destiny Boy ti kú nìyí, ṣé wọ́n nísinmi? Ìgbà tí Mohbad kú, ṣé bàbá rẹ̀ nísinmi? Ìgbà tí Mohbad kú, ṣé yẹ ẹ̀ nísinmi? Destiny Boy náà ti kú. Kò sí bí bàbá ọmọ ẹ̀ ṣe lè bímọ tó pọ̀ tó, yóò ní lọ́kàn pé òun ti sọ ọmọ nù.
Ẹ̀yin tí ẹ wà nílé, ẹ dákun, ọ̀rọ̀ tá a gbé wá òun lọ̀rọ̀ àṣírí ikú tó wà nídìí ọ̀rọ̀ Destiny Boy. Ìyá rẹ̀ sọ ọ̀rọ̀ tó yàtọ̀, àwọn aráàlú náà sọ̀rọ̀ tó yàtọ̀. Àwọn kan sọ̀rọ̀ nípa babaláwo tí Destiny Boy rìn sùn mọ́, wípé Destiny Boy o, wọ́n ní babaláwo tó rìn sùn mọ́, wọ́n ní ló fún ní nǹkan tó jọjú orí ẹ̀ lọ jẹ. Àmọ́ gbà tí ìyá rẹ̀ ó sọ̀rọ̀, ìyá rẹ̀ ní nǹkan bíi warapa pé ló ṣe ó ló dẹ̀ tó máa ń ṣe bí ẹni tó ní mẹ́ńtà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But ìyàlẹ́nu bí ọ̀rọ̀ yẹn ni pé Mohbad náà, àwọn kan dọ́gbọ́n fẹ̀sùn pé máa ń ṣe bí ẹni tó ní mẹ́ńtà kan. Kí làwọn ọmọ òun, kí ni ẹ máa ń jẹ tí fi máa ń padà ń di pé wọ́n ń dàbí ẹni tó ní mẹ́ńtà?
Ibi tó lọ ń tẹ̀sẹ̀ bọ̀ ni Aláàjì.
Tó ẹ̀yin tí ẹ bá ti wà lórí ìlà, ẹ jẹ́ sáré bá wa dá sí kókó ta ní àgbéyẹ̀wò lórí ètò òun nìyẹn, kó tó di pé bóyá máa kúrò, torí system àwọn ètò wa ó máa yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, torí pé a ti change àwọn schedule program wa, yóò máa yá wa láti máa tètè bẹ̀rẹ̀, yóò máa yá wa láti aago 2 ọ̀sán Nigeria time, aago 1 ọ̀sán Ghana time wa àtìgbà kan a fẹ́ padà síbẹ̀. Tó ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ Destiny Boy kí ká wo òye tó ayé gbẹ̀ngbẹ̀ orí. Hello.
Ẹ̀ka àpárá.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà.
Àkómọdé ni.
Àwa nìyẹn.
Adẹ̀kú iṣẹ́ àtàrọ̀.
Ó ṣe clear báyìí ni.
Títì mo wà tẹ́lẹ̀, mo sáré lọ sínú tọ́lẹ̀tì.
Ah, ó parí.
Mo wà lẹ́nu tọ́lẹ̀tì tẹ́lẹ̀. Mo kí everybody o, mo kí Alhaji, mo kí yín o, mo kí yín. Ayé, mo kí yín náà, mo dẹ̀ kí DJ Babji.
Yes sir.
Mo wá kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí Mother General, Queen Lolly Mama, Mother of the Nation. A kí wọn ṣe wọn kú gbogbo àkó ọjọ́ gbogbo. Ah, Ọlọ́run bá mi túbọ̀ máa lọ́rọ̀ ẹ̀mí wọn, wọn ò ní ṣàárẹ̀, wọn dẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ, gbogbo wa náà wà ní fọjọ́ lọ́jọ́ lọ. Mo dẹ̀ kí ìyá táyé ṣe, ìyá àfihàn àti pẹ̀lú. Mo kí ìyá bọ́ba ṣèlú, mo kí grandma fín, mo kí senior prophetess Mama J, mo kí wọn mú akínà land, mo kí alóde, mo kí ìyálọ́jà, mo kí yanyan one, yanyan two, grandma àwọn boys, ìyá àwọn boys, mo kí everybody, mo kí Samantha, kí Jagun, mo kí ọmọ Jagun, mo kí àwọn aláàbí tó kù ní Verona àti ní Amẹ́ríkà, mo kí àwọn náà. Mo kí everybody pátápátá, mo kò tún kíra mi náà. So ṣe rí ètò tẹ́ gbé wá, mo ti fẹ́ fún yín ní voice note ètò yẹn látànà bọ́, mi ò mọ̀ pé ohun tó máa jẹ́ bone of contention lẹ́nìí nìyẹn. Kọ́lọ́n fi orí jì ọmọ tó ṣaláìsí.
Àmín.
Kọ́lọ́n dé bàbá àfojú àdúrà tá a máa gbà nìyẹn. Kọ́lọ́n dé bàbá rọ àwọn òbí ẹ̀ náà lọ́kàn, Ọlọ́run rọ̀ wọ́n lójú.
Àmín.
Ṣe rí àwọn ọmọ wa tá à ń bí sìn, Aláàjì, mo máa ń sábà sọ ọ̀rọ̀ yẹn. Ṣé àwa ọmọ tí aláǹfààní láti wáyé early 80s, late 70, early 80s, ṣé a sì ń fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, a sì ní làákàyè láti ronú lẹ́ẹ̀mejì. Wọ́n àwọn ọmọ tí wọ́n ń bí ní 90s sum ṣé tẹ àwọn early 90s tẹ̀ ṣiṣẹ́ pẹ́rẹ́ díẹ̀, ṣé àwọn tó bí ní millennium 2000, 2000 wá sókè
Ah.
Tọrọ mọ yìí, ọwọ́ àárín millennium ni.
Aláàjì,
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọlọ́run nìkan. Reason wẹ́ẹ̀ tí ọmọ yẹn fi ń reason bí wọ́n ṣe ń wá owó, ah, Ọlọ́run nìkan ló lè ṣàlàyé ẹ̀. Ọlọ́run nìkan ni. Ṣẹ́rí àbẹ̀rọ̀ wí, ẹ jẹ́ ká bẹ́ràn náà wí. Ṣẹ́rí nǹkan tí music industry, film industry tó ń ṣe nínú ayé àwọn youth sìn yìí, negative side ẹ̀ ló pọ̀ ju positive side ẹ̀ lọ. But nǹkan tó hàn sáwọn èèyàn, àwa ń sábà rí positive side, but lábẹ́lẹ̀, nǹkan tó ń dà àwọn ọmọ yẹn lábẹ́lẹ̀ ó pọ̀ ju positive táwa ń rí lọ. Àwọn tó dẹ̀ wà ní ìṣàkóso kinní yìí, wọn ò rí kankan ṣe sí i, nítorí gbogbo wọn náà same carcass lọ́jọ́ wa. Àṣà àti àwọn olórin ṣáà ti wà láyé àtijọ́ tí wọ́n ń kọrin, kíní yìí ò worse tó báyìí. But anybody tó bá join hip hop, and again, ṣé ní láàrin Fuji, ó tún ṣìṣẹ́ pẹ́rẹ́. Ṣé rí àwọn ọmọ tó ń pera wọn ní hip hop artist àbí hip hopper ni wọ́n, problem wọn ti pọ̀ jù. Tẹ bá fẹ́ blow ní Nàìjíríà as a hip hop artist, tẹ bá fẹ́ blow Nàìjíríà yìí, tí ẹ bá ti gba short cut, tí ẹ ti gba na gba ọlọ tẹ ti gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, èèyàn ò lè blow. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ orin kan tó, tẹ́ ẹ bá ti gba ọ̀nà tó làálẹ̀ fún yín, there's no way. Tó wá yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti ń pa àwọn ọmọ ológo, ó ti ń pa wọ́n, ó ti ń pa wọ́n, àmójútó, àfura. Now, kí Destiny Boy tó kú, ẹnìkan tó súnmọ́ Destiny Boy pẹ́kípẹ́kí bí àwọn ẹlẹ́gbọ̀n àdùn, wọ́n ti pe àwọn parents Destiny Boy ṣàkíyèsí, bọ̀ wọ́n pe sí ọ̀gbọ̀n yìí sí ọ̀rọ̀ ẹni yẹn. Bóyá wọ́n rí ẹni yẹn gẹ́gẹ́ bí bóyá ó ń ṣe lára ni o, àbí bóyá kíní ojú tó máa fi wọ ẹni yẹn gbà ẹni yẹn. Now, ọ̀rọ̀ ẹni yẹn dẹ̀ ṣe, ẹni yẹn sọ̀rọ̀ yẹn gbà yẹn, ó ti pẹ́ o tẹ́ni yẹn ti sọ̀rọ̀ yẹn wípé àwọn òbí tó bí Destiny Boy, wọn ò kọ bí ara sí Destiny Boy, wọn ò dẹ̀ ṣàkíyèsí ẹ̀. Ó ní Destiny Boy tó ń mọ̀ nígbà tó mọ ẹ̀ṣẹ̀ tó sì wà ní kékeré ẹ̀ṣẹ̀ jáde, ó ní ọmọ tó lógo ni, tó dẹ̀ ní talent ni. Ó ní but nísìnyí, àwọn tó manage Destiny Boy, nǹkan tí wọ́n fún tó ń mu, ó ti times 20 brain yẹn.
Ṣe rí i pé tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé bí ẹ tójú bọ̀.
Ó ní tí wọ́n bá, ó ní ká lọ wo Destiny Boy, pé tó bá ní kí Destiny Boy wá kó wá kọrin, tí wọ́n fún ní list àwọn tó máa kì, wọ́n ní tí Destiny Boy bá ti gbé nǹkan tó gbé fún, tó bá ti gbé lọ báyìí, á kò máa wọ pépà sùúrù báyìí ni. Á wá dẹnúlẹ̀, kò lè control ara ẹ̀ mọ́. Ẹ̀yin náà wá sọ fún mi, ọmọ ọdún mélòó ni tó ti ń gbé adúrú nǹkan báyẹn sára? Ìgbà wo ni kíní yóò ní padà yíwọ́? Same thing as Mohbad náà. Ìyàwó ẹ̀ mọ̀ pé ọjà tí Mohbad ń gbé ó ju brain ẹ̀ lọ o. Àbúrò ẹ̀ mọ̀, bàbá Mohbad mọ̀, ìyá Mohbad mọ̀, bọ̀ tó rí pé ó ń gbé ọjà yẹn, owó ń wọlé, wọn ò sọ̀rọ̀ sí, wọn ò kọbi ara sí i. Gbọ̀rọ̀gbà tí kíní ẹ̀ padà wá gbé èèyàn sí, àwa ń tàgé àti ìròjútu ẹ̀ up to this moment. Alhaji, tẹ bá rí nǹkan tí Destiny Boy pọ̀ sínú mọ́tò tó fi ń gbé lọ sọ́spítù.
Wọ́n mà sọ bẹ́ẹ̀.
Èmi ò rí nírìí pé wárápá ni o. Nǹkan tí ìyá ẹ̀ sọ yẹn wẹ́ àwọn lọ́bì, but nǹkan tèmi rí tó pọ̀ sínú mọ́tò yẹn, Alhaji, kò ń ṣe wárápá.
Wárápá ṣe bíbí kíní bíi fóòmù funfun lásán, kíní bíi fóòmù báyìí lè wárápá máa ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣẹlẹ̀ lè yìí bíi pé báwo ṣe lè pé kọ́ọ̀pù nǹkan kó wá ti dúdú, kíkíní yẹn kó ti dúdú, nǹkan tó pọ̀ tó bá gbọ́n kíní yẹn, tó bá gbọ́n kíní yẹn sínú kọ́ọ̀pù tọ́ḿbìlà tí wọ́n fi ń momi, kò lè gbà.
Ah, ó mà ṣe.
Ní nǹkan tó pọ̀ lẹ́yìn òun ṣe wárápá.
Ó mà ṣe o.
Now, ọmọ ọdún mélòó gan ni Destiny Boy tó ti lọ ń ṣẹ́fá?
Ẹ ó kú ní
Ẹni bá sọ̀rọ̀ tí gbọ́rọ̀ wà náà.
Ó kú ní 22. Ẹ wá éèjì wo ló wá wà tó ti ń ṣẹ́fá?
Ọmọ 22 years, kò kì í ṣe pé pàtó pé 22 ṣẹ́fà, Aláàjì.
Òun náà là ń sọ.
Ó ti ṣẹ́fà before that 22 years o.
Ah, ah, òun náà là ń sọ sẹ́ẹ̀.
Now as 22 years of ó sì wà ní either SS3 or about to wọ 100 level ní university àbí poly ni. So gbogbo orúkọ bẹ́ẹ̀, abẹ́ òbí ló yẹ kó sì wà. Kò yẹ kó jẹ́rú ọmọ yẹn láṣẹ láti máa fẹ́ǹlì fún òbí pé òun ló gbé bùkátà òbí. Mi ìfẹ́ bọ́ bọ́wọ́ ìṣe sáré jí sówó tó. Problem táwọn òbí sì ń fèsì nìyẹn. Tó ọmọ bá sáré lówó lọ́ba àti sọ́wọ́ di bàbá nínú ẹbí àbí ìyá nínú ẹbí tó pọ̀ lọ́wọ́ máa gbé bùkátà. Tí àwọn bàbá yà àtijọ́ yẹn, wọn ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Kò sí bó ṣe lè lówó tó ń gbà ẹ̀, bàbá ẹ̀ máa sọ fún ẹ pé èyí máa fún ẹ. Nígbà yẹn tí àwọn tó jẹ́ ọmọ ìgbọ́dájú wọn tó bá mú wálé, tó bá sọ fún wa pé ṣé o sún ọ̀pẹ owó tó mú wá yìí, tó bá fún mi kò ní pa ẹ́ lára, ó máa bí wọn àwọn àtìkéde àwọn máa gbọ́. Kọ́mọ̀ pé owó yìí tó bá sílẹ̀ ó máa pa ẹ́ lára, mi ò béèrè lọ́wọ́ ẹ o, èyí màá sì padà fún ẹ. Òbí mélòó ló lè ṣe irú ẹ̀ sìn? Òbí á ti rán ọmọ jáde tó bẹ́ẹ̀ tó bá rán àwọn púpọ̀ náà pẹ́rẹ́ǹtì sí tó jẹ́ obìnrin, wọn kì í fẹ́ bí ọmọ ọkùnrin. Ọmọ obìnrin ló máa ń gbàdúrà káwọn bí wọn ò dẹ̀ tó rọ́ lọ́wọ́ máa gbàdúrà ẹ̀. Wọ́n ti mọ̀ pé ọmọ obìnrin quick asset ni. Tó bá ti ń 12, 13, 14 years of age, wọ́n ti lé bọ́ta kó lọ máa ṣiṣẹ́ owó.
Ah, ẹni pé ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
A máa fara sí tó wá kó wálé ní tó ń sin sí nìyẹn. Irú ọjọ́ ọ̀la wo la wá ń build fún ọmọ tá à ń bí? So Destiny Boy, wárápá kọ́ ló gbé o. Ìyá ẹ̀gbọ́n ò fẹ́ sọ̀rọ̀ síta ni ibi táwọn yẹn ti tẹsẹ̀ bọ̀ àti àwọn tó ń manage ẹ̀ ní tí wọ́n ń pò pọ̀ fún ọmọ yẹn, ó kọjá ọgbọ́n orí ẹ̀, ó kọjá brain ẹ̀. Èyí tó pa ọmọ yẹn nìyẹn. Eléyìí ò kì í ṣe wọ́n àṣọra àbí wárápá. Àwọn òbí àkọ́wá táwọn fíìmù ọ̀rọ̀ kọ́rọ̀ kó lè slide, kó lè lò ní. Destiny Boy ò wárápá bá ń gbé Destiny Boy, aláàjì, a sì máa gbọ́ tipẹ́tipẹ́. Òkè ṣé wárápá múyàn lẹ́nìí, ó wá kú lọ́la, wárápá pààyàn bẹ́ẹ̀ ni, láì pé ó gbé ẹ lọ larí mọ́ òkúta àbó gbé ẹ lọ jásẹ́nu mọ́tò. Destiny Boy ò ní wárápá. Tó kó ti ní wárápá láti ilẹ̀ ni, everybody àti mọ̀.
Wàá ti mọ̀, social media ti gbé.
Wárápá ò ṣe nǹkan tí ó ń gbé pa. Wárápá kò kí ń gbéra ìpamọ́ o. Anywhere ló ti lè gbéyàn. Ok, Destiny Boy wá ní wárápá láti ìjọ́ tó ti bí. Wárápá ti wà nú ayé ẹ̀ títí ìgbà tó fi pé 22. Wárápá ò dẹ̀ ṣèṣì gbé rí tọ́wọ̀n yàn án rí. Àìrọ́ ni wárápá kì í ọpẹ́ bẹ́ẹ̀. Àmọ́ bí wárápá ṣe ń gbéyàn. So kì í ṣe wárápá ló mú Destiny Boy o. N tó lọ tójú bọ̀ àti nǹkan táwọn tó manage ẹ̀ ń fún jẹ, tó ń fún mu, tó ń gbé sí ilé lọ́pọlọ nítorí kò dẹ̀ ṣe yọ àwọn parent ẹ̀ bọ́ torí pé ó ti mú wálé, ọwọ́ ẹ̀ ti jí sówó. Wọn ò lè kọ́ ọ̀bọ ẹ̀, wọn ò lè bá sọ̀rọ̀. Tó wá bá sọ̀rọ̀, tendency wà kó kọ́ sọ̀tì kan tó fún wọn, because ìkan náà ọ̀rẹ́ ẹ̀ náà sọ ó nígbà Destiny Boy wá bá òun wípé òun fẹ́ fa spark, pé òun fẹ́ lókìkí bí àwọn Davido bẹ́ẹ̀ wọ́n lè kí ni nígbà wọn sọ gbogbo àpé aláyé oṣù young.
Ẹ sọ
Ó sì young.
Tó bá farabalẹ̀, wàá sì ṣe kí ni onírà pé ojú ń kọ́ òun fẹ́ tètè make ẹ̀, ẹgbẹ́ òun ní bàbá kan níjẹ̀bú Òde.
Ibi káwọn Wọ́n dẹ̀ jọ lọ.
Wọ́n tẹ̀jọ́ lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ̀ lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn lè ṣiṣẹ́ fún ọ, bàbá yẹn sọ pé ó máa blow fún 5 years.
5 years.
Pé táwọn ò mọ̀ pé 5 years ló máa fi lógo tó máa fi kú, pé ọmọ kíkọ́ tó bá ẹ̀mí nìyẹn.
Wọ́n ní bàbá yẹn ò sọ nípa gbọ́dọ̀ fáwọn.
Ẹ̀yin náà wò náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà. So ṣé kí la wá ń sọ? Ọwọ́ kí wàràpá ló pa. Everybody mọ̀ nǹkan tó ṣe, but wọ́n try láti slide low ní pé kí wọ́n bá ká sọ àwọn pé bóyá àwọn ò capable as parents ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ ní aláàbí o.
Ẹ ṣe gan ni, ẹlẹ́gbọ̀n àgbà.
Bóyá jẹ́ ní Ẹ wá bí tó bọ̀.
Ẹ kú àkíyèsí.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ rí i pé bígbà tí ẹlẹ́gbọ̀n àgbà ti gbọ́ ìyàtọ̀ díẹ̀ náà níbẹ̀ láàrin tẹ̀sán àti táwọn náà sọ. Ẹ rí i pé orí àwọn òbí
Tí wàá fi mọ́ ọmọ lọ ń sọ fọ́rẹ́ pé àló ń fẹ́ tètè blow. Ó ń kánjú, ó ń kánjú. Ọ̀rẹ́ dẹ̀ tún sọ fún pé kó ní sùúrù.
Pé, ah, kò tí ì yẹ kó.
Kò tí ì yá. Ó sì lóun ní bàbá kan níjẹ̀bú ní ọmọ kékeré, ọmọ kékeré níbi tó rìn dé, ó lóun ní bàbá kan níjẹ̀bú. Ọ̀rẹ́ rẹ̀ dẹ̀ bá lọ pé àwòyá ikú wọn dẹ̀ ṣiṣẹ́ fún un, wọ́n ṣẹ́ṣọ́ iṣẹ́ fún un fún 5 years sí pé yóò blow.
Wọ́n á sọ kí bàbá yìí ò sọ repercussion fún àwọn pé bí ó ṣe rí.
Bí Bóyá 5 years, àwọn orúkọ bóyá after 5 years, bóyá kò ní blow mọ́. Yóò kàn tó wá rí ní o.
Bẹ́ẹ̀ni.
Ah. Ẹ dákun, ó kéré ni, ó pọ̀ ni, gbogbo tó bá ti kó jọ báyìí, ó di tẹni ẹlẹ́ni.
Kò tiẹ̀ àní ẹ gbogbo ilé ayé asán ni, asán ni, asán ni.
Adùn ilé ayé gan ò fi gbogbo ara tó nǹkan. Kò sípò téèyàn lè wà téèyàn wá sọ pé yes, mi ní problem kankan.
Àwọn pé kí òbí wa máa jáde sọ wípé ọmọ àwọn ẹni tó máa ń ṣe bí wárápá, irọ́ ni.
Ẹnìkan náà sọ̀rọ̀ yẹn pé kákó wárápá, wọ́n ní bí wá Ẹnìkan náà sọ̀rọ̀ kan pé wọ́n ní kákó wárápá ni, ojú ẹsẹ̀ tó ti gbé tó ti kú, ó ti lọ nìyẹn, but inú mọ́tò tó fi gbé náà ti bá nǹkan tán ló pọ̀.
Social media ó ti gbé aláàjì. Bẹ́ẹ̀ tó pọ̀ ah.
Wọ́n mọ̀ ní kí ó dẹ̀ kó tiẹ̀ ṣe wò wọ́n ló pọ̀.
So, kì í Kí àwọn òbí kan máa sọ pé wárápá ni láti máa.
Wọ́n ní bí wàá tí nǹkan bá. Wẹ́ Gbogbo ọ̀dọ́, ẹ máa gbọ́, ẹ ní gbọ́, èyí sọ olúwa ẹ sá sọ tiẹ̀.
Ah, ọ̀dà.
Ẹja fi ẹja tẹ̀ díẹ̀ díẹ̀ o. Ntí ó yẹ kó kálukú máa rántí ni pé bẹ́ẹ̀ wulẹ̀ kúkú sáré tẹ́ ẹ rí ilé ayé yẹn gan, tẹ́ wá wá gbogbo ẹ̀ mọ̀ yá, kí lẹ́ẹ̀ fi ṣe tẹ́ ẹ bá kó jọ tán, ẹ kàn máa wò náà ni.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, kéèyàn sáré kọ́ wá kọ́lé 50, ó ní mọ́tò 100, kí ni yóò padà máa ṣe?
Kọ́ wá kọ́lé.
Yóò kàn máa wò bí tẹ́lẹ̀ báyìí yẹn nìkan.
Ìkan náà ló jókòó nú ẹ̀.
Òun náà wá rò pé ẹ̀dùn náà, kí ni ìtumọ̀ ilé ayé tóun lé? Ìwọ̀nba lèèyàn ní nǹkan mọ̀.
Mọ́.
Mo fẹ́ ní mọ́tò, tó bá ti ní, ó lè mọ change ẹ̀, kò sí tó burú ń bẹ̀. Àmọ́ mo tèmi náà gbọ́dọ̀ ra Ferrari. Wọ́n ní mọ́tò yẹn $1 million ní, tí n bá dẹ̀ ti rà wọ́n ní mọ́mí ní superstar mọ́ tán rẹ̀ jẹ. Kí ló yàtọ̀ Bugatti àti Highlander?
Ìgbà tó jẹ́ tí méjì rú Davido, Davido ẹgbẹ́ mi náà rìn o.
Àbírí.
Ẹjẹ́ mi náà blow o.
Sọ Davido di babaláwo ẹ.
Àbí?
Owó làwọn ò fi babaláwo ẹ.
Sọ Wizkid di babaláwo ẹ̀.
Ẹ owó gangan làwọn ò fi mọ do something nínú ayé ẹ.
Wáyé pé káwọn wá ń gba irú kẹrẹ, ó ṣe lè ó ṣe tọ̀, wá ń kanjú kiri.
Kódà. Ìyẹn wẹ́ kọ́lọ́n bá wa foríjì, kó bá wa tẹ̀sán fẹ́ rí tó ayé gbẹ̀ngbẹ̀ ẹja dẹnu tó sìn. Abala kejì, à ń padà bọ̀, a sì ní pẹ́ tó, ẹja máa lọ for now.
Ẹ ká lọ fẹnu dédé ká lọ ṣe dédé síbi.
Ṣé ẹgbọ́n jẹ́ Ẹgbọ́n jẹ́.
Bó kàn sọ ní ìgbóúnjẹ wà lájẹ.
Ẹgbẹ́ àlọ́.
Ìlú lé o, kò sówó
Kí ni ewédú tẹ mọ́ gbọ́ àyìn kan?
Kò sówó ní gbówó láfi rà.
Sowó wa tún ní bí ewé ewédú wa ní kẹ́nẹ́kẹ́nẹ́.
Kígbe, obìnrin kígbe,
Mo tiẹ̀ fẹ́ yá.
Ló kígbe owó.
Mo ti rántí, ẹ mọ̀ wọ̀rí. Mo fẹ́ yáwó tẹ́lẹ̀, máa rántí pé.
Pé ọwọ́ tèmi ò dáa.
Kí dàkà tiẹ̀ pé dídá ni yóò ní gé èèyàn gbowó lọ yín báyìí bí èèyàn ṣe owó gbà.
Rárá, báǹkì ni.
Àbí náà ní microfinance bank.
Àwọn operate bí báǹkì ní alájẹ, àwọn náà láwọn staff táwọn.
Àbí tọ́wà nù kùn.
À ń padà bọ̀ o, ẹ kí àwọn gbọdọ̀ lọ́kọ̀ òjò kan bí mọ̀lá gbàgbé orúkọ tèmi tí ogun mọ̀ sáyé bọ̀bọ̀ akíwá pé eré o, eré kàbìtì.
Eré gbẹ̀ngbẹ̀, ẹ ṣe gbogbo èèyàn ara rẹ, àdúpẹ́ lọ́wọ́ yín.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.